Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Àkọ́kọ́, mo like submission yín. Ẹ̀yin Yorùbá máa ń sọ pé ẹni bá sọ̀rọ̀ òun ló fẹ́ mọ̀ díẹ̀. Ṣé wọn pé ẹni Fìdípọ̀tẹ̀ ni Wàsíù ti wá?
Bẹ́ẹ̀ni.
Ṣé Anífowóṣe wà ní Fìdípọ̀tẹ̀?
Ẹ máa gbọ́.
Ẹni sùúrù.
Ẹ dáhùn, yes or no, sir.
Yes or no, mi ò gbọ́n kankan. Ẹni sùúrù, yes or no?
Màdàrú lọ̀rọ̀ yes or no.
Ah.
Ṣé ẹ̀ ń jẹ́ ìsìn tí mo sọ ń sìn?
Ok, ẹ jẹ́ àgbàgbé yẹn.
Ìgbà tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, ẹ̀ sọ pé kò ṣe Fìdípọ̀tẹ̀.
Ẹni sùúrù, mo ti gbọ́ yín.
Ó jẹ́ Ọ̀túnba bẹ̀.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Easy.
Ọ̀túnba ilé Fìdípọ̀tẹ̀.
Second question rèé, second question rèé.
Ẹ máa gbọ́. Òun náà ẹ ṣé rí anything téèyàn bá ń sọ, ẹ jẹ́ á máa bẹ̀rù
Mo
Kò jẹ́
Ọlọ́run.
ti gbọ́ yín, mi ò bá yín argue.
Ọ̀túnba, olórí ọmọọba ló jẹ o.
Second question mi mo fẹ́ béèrè.
Ó ti kọ́kọ́ jẹ́ Ọ̀túnba, ó ti kọ́kọ́ jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ years before now.
Kẹ́lẹ̀ answer together.
Ó ti jọ, ó ti kọ́ jọ Ọ̀túnba kó tó jẹ.
Ó ti kọ́kọ́ jẹ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ years before now.
Ok, mo ti gbọ́ yín, àti gbọ́ yín, Mr. Easy. Second question rèé. Ẹni sùúrù.
Láì ṣe ìṣe sọ pé kò ń ṣọmọ ọmọ
Mr. Easy, second question mi rèé. Àti gbọ́ yín.
Fìdípọ̀tẹ̀, sọ pé kò ń ṣọmọ Fìdípọ̀tẹ̀.
Àti gbọ́ yín. A mọ̀ pé Fìdípọ̀tẹ̀ ni.
So ó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Ní
Ìgbà tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ ló ṣẹ̀bọ̀ á jẹ olórí ọmọba, but ká fi olórí ó dá wàhálà lẹ̀ because kò ń ṣe turn Fìdípọ̀tẹ̀ láti jẹ olórí ọmọọba.
Mr. Easy, Ẹyí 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 kẹsẹ̀ tí wá sí tẹ̀gbọ́n ẹyí kẹsẹ̀ tí wá sí tẹ̀gbọ́n lọlẹ̀ òun ló jẹ́ kí network yìí máa sá lọ.
Turn àwọn Fùsẹ̀gbùwà ni because ẹni tó gbé fẹ̀ tó jẹ́ Fùsẹ̀gbùwà, Ọ̀túnba Ṣùbọ́mi Balógun is a Fùsẹ̀gbùwà from that royal clan.
Ok, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
And òun ló jẹ́ wọ́n tó bẹ́ẹ̀ ni ẹni tó máa jẹ́ olórí ọmọọba, òun náà ló máa ibi tó ti máa jẹ́ olórí ọmọọba, ibẹ̀ náà ni ọba máa wá kàn létà.
Ẹyí òun ló jẹ́ kí network yìí máa dàrú.
Ẹ question, second question mi rèé.
Ẹ jọ ẹ fún wa ẹni sùúrù ọlá Mr.
Tí Fùsẹ̀gbùwà bá jẹ olórí ọmọọba ń sìn yìí, tí Fùsẹ̀gbùwà bá jẹ ọba ń sìn, àwọn Gbéléwúrà, àwọn yẹn ló máa wá jẹ olórí ọmọọba.
Ọlá, ẹni sùúrù. Ẹ jẹ́ fún wa léèyàn márùn-ún tó ti jẹ olórí ọmọba. Ẹ fún wa ẹ fún wa léèyàn márùn-ún tó ti jẹ olórí ọmọba sẹ́yìn. Ẹ má worry sá, ẹ fún wa léèyàn márùn-ún tó ti jẹ olórí ọmọba sẹ́yìn, ẹ fún wa lórúkọ wọn.
That's the way tó ṣe ń Mo ò need láti fún yín lórúkọ èèyàn márùn-ún.
Ok, àti gbọ́ yín. Second question mi rèé.
Don't be petty, you understand? You are just being petty and just trying to be correct, politically correct.
Ṣé ẹ gbọ́ mi? Ẹni sùúrù, Mr. Easy. This is my second question.
That's not the way to do things.
This is my
Ṣẹ́rí Ọ̀tẹ̀ tẹ́fẹ́ tẹ́fẹ́ wúlẹ̀ yìí, Ọ̀tẹ̀ tẹ́ ń gbélẹ̀, ẹ máa gbọ́, ọ̀tẹ̀ tẹ́ ń gbélẹ̀ yìí, ọ̀tẹ̀ yẹn Fìdípọ̀tẹ̀ náà ni wọ́n máa fìdí pa ni.
Politically correct kọ, ìtàn gidi là wá ń sọ ń bí. Ìtàn gidi là ń sọ àsọ politically bí. Ẹ má bínú jàre, ọmọ ìlú wo lẹ́yìn? Ọmọ ìlú wo ni yín sà?
Ṣé ẹ̀ ń gbọ́ ọ̀tẹ̀ ń sìn?
Ọmọ ìlú wo ni yín?
Èmi Ọ̀yọ́ lèmi.
Ọ̀yọ́ ni yín.
Èmi lọ̀dọ̀fin Ọ̀yọ́.
Ayọ̀wọlẹ̀.
Ẹ dúró, nínú Aláàfin Aláàfin àti Ọ̀yọ́, ta lẹ̀gbọ́n náà àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni. Ọ̀dọ̀fin Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni.
Nínú Aláàfin àti
Ọ̀dọ̀fin Aláàfin, èmi gangan lọ̀dọ̀fin Aláàfin.
Ọ̀ọ̀ni, ta lẹ̀gbọ́n náà àwọn méjèèjì?
Ẹ jẹ́ n béèrè second
Nínú Aláàfin
You understand?
question mi, Sister Maureen, kémi tó dákẹ́.
Ẹ̀hẹ́.
Brother mi, Mr. Easy, this is my second question.
Ẹni sùúrù náà, Mr. Ọlábísọ́lá, ẹni sùúrù, ẹ má waste question yìí náà. Wọn ti dáhùn kan tí mo bí wọn. Nínú Aláàfin àtọ̀ní, ta lẹ̀gbọ́n?
Ẹ kúrò bí you are petty.
Nǹkan tàbí ní kẹ́ ẹ tí yanjú ìlú yẹn, fẹ́ máa yanjú ìlú onílùú.
Ẹ ń bá àwọn tó bá wà petty sọ̀rọ̀.
Ẹ wọ́n ti jù béèrè fún yín, ó yẹ.
Ẹ yanjú ìlú tí ẹ fẹ́ yanjú ìlú onílùú.
Lọ ìyín tí èèyàn tó jẹ́ olórí Ó jẹ́ olórí ilé kan, ó jẹ́ olórí Fìdípọ̀tẹ̀.
Ìlú yín kọ́ lọmọ ìlú yín kọ́ lọmọ ìlú yín kọ́ lọmọ tí yájú sí bàbá ẹ̀ ni. Nǹkan tá a béèrè kọ́ lẹ dáhùn. Nínú Aláàfin àtọ̀ní, ta lẹ̀gbọ́n?
Ẹ gbọ́dọ̀ tó ń gbà yẹn nísìnyí lẹ wá ń jáde pé kò ń ṣọmọ Ìjẹ̀bú.
Olórí Fìdípọ̀tẹ̀
Ẹ lè ní pé kò tí ì kan family ẹ̀.
Ẹ sà, Mr. Ọlá, má béèrè béèrè mi náà.
Yes, that is understandable.
Kò ń ṣe oyè gidi náà.
Mr. Ọlá, má béèrè béèrè nǹkan tá a béèrè kọ́ dáa lóhùn.
Bẹ́ẹ̀ tí mo sọ but ẹ lè deny ẹ̀.
Ẹ lọ sọ fún yín pé kò lè jẹ́ anífowóṣe, ò lè jáwùjalẹ̀ ṣóyè.
Ìyá ọba, ìyá ọba, ẹjọ ní sùúrù náà. Ìbéèrè tá a bí wọn wọ̀dà
Second question mi rèé. Aṣáájú, ẹ ní sùúrù.
Kò ń ṣe páwú kò ń ṣe
Ìbéèrè
Aṣáájú, ẹ má go too far.
pá ní fowó ṣe ò lè jáwùjalẹ̀.
Nínú Aláàfin ta lẹ̀gbọ́n?
Aṣáájú, aṣáájú,
Nǹkan nǹkan ìdílé ẹ̀ ń sìn.
Ẹ jẹ́ kó dáa lóhùn yẹn náà.
Ibi
Ta lẹ̀gbọ́n nínú
aṣáájú, ẹ má go too far.
tó ló ti kàn wọ́n sídìí ìyá kò lè kò lè come up kò lè come from that angle.
Mr. Easy, Mr. Easy, Mr. Easy, my second question is this. My second question.
Mr. Ọlá, Mr. Ọlá, ẹ bá waste question yóò máa dùn mí o.
Ẹ má ti Ẹ jẹ́ n waste ẹ, ẹ jẹ́ n waste ẹ.
Irọ́, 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 ẹ jẹ́ kó dá wa lóhùn ilé. Nínú Aláàfin àtọ̀ níta lẹ̀gbọ́n? Question tó simple ní káwọn náà sáré fi lé wọn ṣeré.
Ṣé topic tá à ń sọ nìyẹn?
Inú ẹ̀yẹ kan dá wa lóhùn torí ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ẹ kì í ṣọmọ Ìjẹ̀bú náà.
Topic tá à ń sọ, mo ò ní láti jẹ́ ọmọ Ìjẹ̀bú, brother mi.
Ẹ má worry nígbà táwọn ọmọ Ìjẹ̀bú ń sọ̀rọ̀ tẹ̀yìn àtọ̀hún ríwa náà tẹ̀yìn àtọ̀hún ríwa náà wá fọwọ́ lálẹ̀.
You understand? Mo ò ní láti ọmọ Yorùbá ni mí.
Ṣé ẹ mọ̀ Olúwa jù wá lọ ni?
Ọmọ Yorùbá òun ni mí.
Ṣé ẹ mọ̀ Olúwa jù wá lọ ni?
Ẹ lè sọ pé yàn kan òun ṣe ọmọ yín tó dẹ̀ jẹ́ Ọ̀túnba ilé yẹn.
Ṣé Yorùbá tó wọ́n sọ ní ṣé Yorùbá tó wọ́n sọ lọ́yọ̀ọ́ lọ́sọ̀ Ìjẹ̀bú?
Ọ̀ọ́ni lólórí ọba, Ọ̀ọ́ni lólórí ọba gbogbo ayé,
Ó jẹ́ Ọ̀túnba ibẹ̀, kò ń ṣe pé
Ṣé Yorùbá
Ọ̀ọ́ni lólórí
lórí
tí wọ́n sọ níjẹ̀bú
ọba.
ọmọọba ká pé lórí ọmọọba lẹ̀.
lọ́sọ̀ lọ́yọ̀ọ́?
Ó jẹ́ Ọ̀túnba ibẹ̀.
Ẹ jẹ́ n béèrè question, Mr. Easy, ẹ ní sùúrù, kò fàjà.
Ó jẹ́ Ọ̀túnba Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ for many years.
Ẹ ní sùúrù. Mr. Easy, ẹ take it easy, kò fàjà. Ẹ ní sùúrù.
Ẹ́
This is my second question. Kí ni family tí wọ́n ní ìdílé ọba máa ti wá? Kí ló kọ wọn?
Fùsẹ̀gbùwà.
Good. This is my question o. Gbogbo àǹgbà la wà lẹ́nẹ̀ àdẹ̀gbọ́n kọ̀tẹ̀ sọ. Wàsíù inú Fìdípọ̀tẹ̀ ló ti wá, which is Anífowóṣe.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ mention ṣe ẹ lè mention orúkọ sẹ́.
Anífowóṣe might just be his father's name.
Ẹ ní sùúrù. Mo ẹ ní sùúrù now.
Like you now, I don't know what your surname is. You can belong to a royal family.
Oh, Mo ti gbọ́
Mr. Ọlá, ẹ̀yin lẹ fàyè gbá gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí.
It doesn't matter pé orúkọ bàbá yín yẹn ti jẹ́ branch of that family.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
That is not true.
This is it.
Murder case tó wà lọ́rùn Aláàfin Ọ̀yọ́, níbo lẹ yanjú ẹ̀ sí?
Ẹ wọn ò tí ì rí yanjú.
Wàhálà dé o.
Ẹ sọ ti
Mo rí pé ó dàbí pé
ẹ fẹ́ mọ̀ olúwàjú wa lọ ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ n béèrè question mi náà.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jẹ́ ká yanjú, ẹ má fi ọ̀rọ̀ ṣàwàdà.
Mr. Easy, ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ answer question mi sà. Ẹ má bínú sà.
You understand?
Ẹ ní sùúrù sà.
Ẹ má fi ọ̀rọ̀ ẹ má fi ṣe àpárá, ọ̀rọ̀ àpárá kọ́ là ń sọ yìí.
Ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù sà. Ẹ ní sùúrù sà. Ẹ jẹ́ n sá béèrè question mi.
This is a serious matter that we all can learn.
Mr. Easy, this is my last question, sir.
You understand?
Ẹ ní sùúrù sà.
Yes. Mo ń gbọ́ yín.
Ṣé ẹ lè mention, ẹ mọ orúkọ family, orúkọ seven family tó ń joyè nídìílé yẹn? Ṣó possible, this is my question, sir.
I don't know the details.
Ṣó possible kẹ́ ní Fìdípọ̀tẹ̀ kó jẹ́ Anífowóṣe, ìwọ náà ló tún jẹ́ Adésànyà?
I don't know the details.
Ṣó possible kó jẹ́ two name from different royal home?
Ihun tó sọ, according to him, tó sọ níjẹta.
Ẹ gbàgbé according ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀. Ṣe bọ́rọ̀ Ẹ ti béèrè question lọ́wọ́ mi. Do you want to probate and reprobate at the same time?
Okay.
Answer kọ́lẹ̀ ń fi ilẹ̀ náà.
You have asked me a question, then let me respond to
Okay, mo ti gbọ́ yín sà.
Mr.
you.
Ọlá, Mr. Ọlá, Mr.
Why are you people like this?
Ọlá,
Adebaniro said it's possible.
We die here fans lẹ́ ń bá sọ̀rọ̀ o. Ẹ múra dáadáa o. We die here fans ni ẹ ń bá sọ̀rọ̀ o.
Tẹ́ bá ló possible.
You have already asked me a question.
Yes, sir.
Let me answer to your question.
Yes, sir.
Yìí tẹ́ bá mọ̀ lẹ́ máa sọ.
His father's mother, bàbá ìyá bàbá ẹ̀ is this Fusegbuwa. That's what he said.
Ok, ṣé wọ́n á béèrè kíní kan lọ́wọ́ yìí sà? Tẹ́ bá sọ bẹ́ẹ̀, ṣó possible, mi ò mọrúkọ yìí o, kẹ́ máa jẹ́ Anífowóṣe, kẹ́ tí wàá lọ fi Adésànyà Anífowóṣe sórúkọ sọ́ni mi together? Ṣó possible?
Èmi ò rí gbogbo yẹn, èmi ò rí ibi tó ti sọ pé òun ti ń jẹ́ Adésànyà.
Ah ah. Ah, kò lọ Adésànyà fún rẹ̀.
Èmi ò rí yẹn.
Oh, he did though. He did.
Gbogbo àwọn
It's on the right up. Tó wà lórí ẹ lọ wò ó.
Ah, ẹ sà, tẹ́ bá mọ̀ nǹkan, ẹ
He did. He actually did.
There are a lot of
get fact yìí sà náà.
No, no.
write-ups tó jẹ́ fake. You can't run with the social media.
It was signed. It was signed.
Mr.
Mr.
Ọlá,
Easy. It was signed.
Everybody knows he's Anífowóṣe.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan
It was signed.
Kò sẹ́ni tí ò mọ̀ pé Wàsíù Àyìndé
Anífowóṣe Adésànyà
lẹ́ ń bá sọ̀rọ̀.
Ọmọgbọ́láhàn Anífowóṣe òun lorúkọ ẹ̀.
We die here fans lẹ́ ń bá sọ̀rọ̀. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan.
Kò sẹ́ni tí ò mọ̀ yẹn.
He signed Adesanya as well, and he
Ṣé báwo ló ń sọ he did.
Ó dẹ̀ sọ pé ìyá bàbá òun, ó ní ìyá tó bí bàbá òun
signed the letter.
Ẹni ìyẹn kọ́ là ń sọ.
ọmọ Fùsẹ̀gbùwà ni.
Easy, ìyẹn kọ́ là ń sọ.
Irọ́, ẹ má worry.
Ẹni sùúrù.
Tó bá jẹ́ tó bá jẹ́ ìyá bàbá ẹ̀ jẹ́ family
Mr. Ọlá, Mr. Ọlá, ẹ jẹ́ ràn wọ́n lọ́wọ́.
Easy, easy,
àwọn Adésànyà ńkọ́?
Mr. Ọlá, ẹ jẹ́ kí n ràn wọ́n lọ́wọ́.
Easy, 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 easy.
What can you do about that?
Can you bear Adesanya and also be Anifowóṣe at the same time? Láì ṣe obìnrin.
Mr. Ọlá, ẹ jẹ́ ràn yín lọ́wọ́. Ọbàntà ló bí bàbá Wàsíù. Ọ̀rọ̀ ti parí. Ọbàntà ló bí. Ọbàntà ló bí.
Anyway, that's just my submission. We cannot, gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà.
Okay, Sister Maureen, ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀mí ṣe wá sókè.
Ṣé ẹ̀ ń get ẹ̀ sìn? Èèyàn tó fi tó jẹ olórí
I just want to quickly say this.
Okay, ma, Sister Ayola, go ahead.
olórí ibi kan níbi tó jẹ ọ̀túnba
Go ahead, ma.
Nǹkan tí mo fẹ́ ká clarify ni pé Wàsíù kì í ṣe ọmọ Ìjẹ̀bú yẹn, kò sí èmi ò rò pé èmi ò rò pé òótọ́ wà nù yẹn.
ọ̀túnba ọ̀túnba Fìdípọ̀tẹ̀. Ẹ má ẹhẹ́n, ẹ má jẹ́ máa sọ nǹkan tí ò dáa náà, kò dáa. Nǹkan tó bá jẹ́ pé iná lọ fi ń bà lórúkọ jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ ní like ẹ̀.
Mo fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ní 19 Tẹ́nì yìí ṣì wà níbí báyìí.
Ṣé ń get ẹ̀ sìn? Ẹ ní like ẹ̀. Even kó má jọmọ bẹ̀, ó ti claim ibẹ̀, wọ́n dẹ̀ ti accept ẹ̀.
Mo lọ ti accept ẹ̀.
Even kó má jọmọ bẹ̀.
Ṣe gbọ́ ní
Ah, tẹ́ ẹ bá accept ẹ nífẹ̀ẹ́ jọ olórí ọmọ ọba, so wọ́n ti
Yes,
gbọ́ ní text news.
accept ẹ nìyẹn.
Wọ́n ti accept ẹ̀.
Ṣe ẹ̀ka lẹ́tà àtàwùjalẹ̀ fún gbà tó dé
Nínú odùfà wọn ní pé ẹrú níjọba kọ́mọ tó jẹ. Kí lẹ̀ ń sọ yìí? Ẹrú níjọba
Okay, so nǹkan
No, Sister
kọ́mọ tó jẹ.
tẹ́mi fẹ́ sọ fún yín, Sister
Ayola, go ahead.
Ọ̀yọ́ nìyẹn, kì í Ìjẹ̀bú.
Maureen, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣáwọn kí nígbà tí mo fi show interest lẹ́ẹ̀kan rí pé bóyá controversy nípa bóyá ọmọ Ìjẹ̀bú àbí kò ń ṣe ọmọ Ìjẹ̀bú, from a point, a place of nǹkan tí èmi mọ̀ ní 89, 1991.
Yes.
Ṣe rí, mo wà privy láti mọ information wípé ìgbà tí Wàsíù fún Adéọlá Kújọrẹ̀ lóyún tó bí Yọ̀mádé, ṣe rí bàbá Adéọlá yẹn, ọmọ Ìjẹ̀bú tó yẹ pé mi lè ó fẹ́ lè jẹ́ pé bóyá ìkan bóyá wọ́n jọba ní side ọ̀dọ̀ wọn, but mi ò ní fact yẹn. Nígbà tí Adéọlá lóyún, ó wà ní school nígbà yẹn, poly kan ní bóyá mi mọ̀ bóyá ó ṣà wà ní poly nígbà yẹn. Bàbá yẹn wá wò wípé ọmọ òun, òun fẹ́ mọ ẹni tó lóyún fún, even though he didn't like the fact that pé ó wà ní school, ó gboyún. Nígbà tó máa dé Jẹ̀bú, ó kọ́kọ́ find out pé Wàsíù ní number two. Okay, ibo ni ilé wọn? Ó wá lọ ṣe wọ́n wá lọ ṣe ìwádìí yẹn, wọ́n wá ní pé bàbá ẹ̀ pé ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú Òde, pé ata ni bàbá ẹ̀ ń lọ, kódà ààfin ni bàbá Wàsíù.
Wàhálà dé o.
Pé kò pé kò kí ń ṣọmọ Ìjẹ̀bú yẹn kọ́kọ́ gbàgbé because tèmi kàn fẹ́ mọ̀ ní tí mo kàn fẹ́ fàyọ ni
Bọ́ńfìrì, ẹ má bà orúkọ bàbá Wàsíù jẹ́. Bọ́ńfìrì lẹ máa pè é, Bọ́ńfìrì.
Ẹ má jẹ́ kán àwọn èèyàn kàn fẹ́ ba ọ̀bọ̀n yẹn lórúkọ jẹ́.
pé Wàsíù lè wá láti ilé tó yẹ pé wọn
Ẹ lè hate ẹ, ẹ lè má like ẹ, it's okay.
Ayọ̀ọ́lá, ẹ má pe bàbá
Kò sọ eléyìí ò
But ẹ
Wàsíù láàfin, ẹ pè ní
sọ̀rọ̀ hatred
má ẹ má sọ nǹkan
Bọ́ńfìrì.
o, ṣáà pé mo fẹ́
tí ò
Ok, àbínà ni bàbá ẹ̀.
correct kinní kan ní pé kò kí ń ṣọmọ Ìjẹ̀bú yẹn.
Ayọ̀ọ́lá, ẹ pè ní Bọ́ńfìrì àbábínú, ẹ má pè láàfin, àfi ò dáa.
Àbínà ni wọ́n pe bàbá Wàsíù nígbà tó lọ ṣèwádìí yẹn nípa pé ta ni Díọlá tẹ̀ fẹ́ fẹ́ yìí, pé ó ṣàǹké gbà yẹn pé òun fẹ́ fẹ́ Wàsíù.
Àní Bọ́ńfìrì ní kẹ́ pè, ẹ má pè láàfin sẹ́. Ẹ pè ní Bọ́ńfìrì àbí àbínú.
Bàbá ẹ̀ kọ́kọ́ ó kọ́kọ́ yarí pé ọmọ ọmọ alágbe. Ok, nígbà tó ọmọ ẹ̀dẹ̀ ṣe ń tẹnu mọ́ wọn wá ní ẹtì ẹ̀já ká lọ wádìí ilé ẹ̀ ní Ìjẹ̀bú Òde, nígbà yẹn pé Ìjẹ̀bú Òde náà làwọn Adéọlá ti wá ní àwọn Kújọrẹ̀ níjẹ̀bú Òde. So nígbà tó wá lọ ṣèwádìí yẹn ni bàbá yẹn wá ṣèwádìí yẹn wá ní pé bàbá ẹ̀ pé lóòótọ́ ni ọmọ Ìjẹ̀bú Òde ni o. Bọ̀kọ́ tí mo ṣe mọ̀ wípé bóyá
Sister Yola.
Bọ̀ níbo bọ̀ níbo ni níbo ni
bàbá yẹn ò ṣe faramọ́ pé kó wá fẹ́
Sister
bàbá níbo ni níbo ló
ọmọ
Sister Yola, Sister Yola, Sister Yola, ṣọmọ Ìjẹ̀bú ni?
sin bàbá ẹ̀ sí?
Bẹ́ẹ̀, mi ò mọ̀ bí tọ́sí bàbá ẹ̀ bọ́kọ́ tẹ́mi wọ́n fẹ́ fàyọ ní pé tó bá jẹ́ pé ọmọ ìdílé ọba ni Wàsíù,
Ẹ ní sùúrù, Sister Yola, ẹ ní sùúrù.
Sister Yola, ẹ dá wọn bá yín sọ̀rọ̀.
bàbá yẹn ò ní sọ pé kọ́mọ yẹn má fẹ́ Wàsíù tó wọ́n lọ ṣe
Sister Yola, ẹ ní sùúrù.
Sister Yola, wọ́n bá yín wí bí.
finding nígbà yẹn.
Sister Yola, Sister Yola, ẹ ní sùúrù.
Wọ́n bá yín wí níbí.
Ṣé mo lè béèrè question kan lọ?
Wọ́n bá yín wí bí.
Ṣọmọ Ìjẹ̀bú ni?
Èmi ò kí ń ṣọmọ Ìjẹ̀bú, mo kàn sọ fún yín pé I was privy to that
Ok, mo fẹ́ béèrè kinní kan bíbá.
Wàsíù dálẹ̀ báyìí.
information.
Mo fẹ́ béèrè kinní kan báyìí. Ẹni tó bá lè tọ́ka sílé bàbá Wàsíù gangan Jẹ̀bú Òde kó jáde síta.
Mr. Ọlá.
Wọ́n lè má lówó láti kọ́lé náà.
Ẹ̀bọ̀n ṣáà pé nǹkan ti ṣẹlẹ̀ 989, ṣáà pé nǹkan ìṣẹ̀lẹ̀ 9. Ṣẹ́rí nǹkan tẹ̀mí fẹ́ mọ̀ ni pé ṣẹ́rí bàbá Wàsíù ó dàbẹ̀ ni pé kò lórúkọ níjẹ̀bú.
Mr. Ọlá.
Ah,
Mr.
Bàbá Wàsíù gangan kò lórúkọ, ṣùgbọ́n nígbà tí Wàsíù ń dàgbà, ó ṣe mọ́
Ọlá. Mr. Ọlá.
Mo gbọ́ yín, aṣáájú.
àwọn tó lórúkọ, ó dẹ̀ rápálá wọ̀bì kan.
Ṣe ti rí nǹkan tí Wàsíù dálẹ̀ báyìí tó fojú Ìjẹ̀bú ní rẹ̀dẹ̀rẹ̀dẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ìyá Sister Yola, ìyá ẹ̀ ti lówó lọ́wọ́ o. Ìyá ẹ̀
Ìyá ẹ̀ ń taṣọ náà.
Ẹ àní nígbà yẹn, way back then, nígbà tí mo sọ yìí, Wàsíù ò lówó tí tó nísìn. I'm talking of eighty nine ninety nine
Sister Yola jàre, ọdún wo ni bàbá ọdún wo ni bàbá Wàsíù kú?
Àmì wa mi lè dáhùn yẹn. Pé orí tèmi pọ́n lọ wádìí ìdílé wọn.
God bless you, aṣáájú.
Mi lè dáhùn yẹn torí pé kò ìyẹn Wàsíù gan ò jẹ́ kéèyàn mọ̀ gbà tí bàbá ẹ̀ kú torí pé bàbá ẹ̀ dàbẹ̀ ni pé kò lórúkọ.
Ó yẹ kẹ́ ó yẹ kẹ́ lè ó yẹ kẹ́ lè mọ̀ yẹn náà tẹ́ fi mọ̀ tó pọ̀ tó yìí, ó yẹ kẹ́ mọ̀ yẹn náà.
Ẹ mọ ẹ gbọ́dọ̀ tó sọ ni mo ní bàbá ẹ̀ wọ́n ló ń lọ ata, so ó lè má ó lè má jẹ́ nǹkan nǹkan tó fẹ́ fi hàn.
Sister Yola, ẹ̀yin tẹ́ mọ̀ páàfin ni ẹ̀yin tẹ́ mọ̀ páàfin ni bàbá Wàsíù, kí ló tẹ̀ mọ́ ọdún tó kú?
Sister Yola.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni.
Sister Yola.
Àní ẹ kò sí kò mi ní láti mọ̀. Mo nígbà tí ẹni tó lóyún fún Wàsíù, ọmọ tá à ń sọ yìí sí, ọmọ ẹ ti dàgbà, ó ti bímọ o.
Sister Yola. Sister Yola. Sister Yola, Sister Yola, ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Yọ̀mádé tá à ń sọ, Yọ̀mádé ọmọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, sister mi, ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Yes.
Ní 1997 ní Ọ̀rúnfẹ́ Adéfisàn, ilé tí Wàsíù ra kèké fún yẹ tó parí, àmọ́ ibi tó wà. Àwọn tó bá jọmọ̀ jẹ̀mọ́ àmọ́ ibi tílé yẹn wà níwájú ilé Aláwùyé, ẹ̀gbọ́n Ọ̀rúnfẹ́ hotel. Tí bàbá Wàsíù bá wà, àmọ́ ilé ẹ̀, even tí bàbá ò bá lówó.
Àmọ̀ bẹ́ẹ̀, àmọ̀ bẹ́ẹ̀.
Èmi sọ 1997 mo ti mọ ilé yẹn o.
A máa mọ àwọn tó wà tí bàbá ìjọ gbá bọ́ọ̀lù lórí field.
Ṣé mọ̀ pé gbà tí wọ́n lọ ṣèfáàdì, ó ṣeé ṣe kí bàbá ẹ̀gbọ́n má sí láyé nígbà tí wọ́n lọ ṣe findings yìí.
Ẹ ní ẹ ní sùúrù, sister mi, even àwa gan
So mi ò sọ pé bàbá ẹ̀ wà láyé àbí kò sí wà láyé. Bọ̀kọ́ tí mo fẹ́ establish tèmi fi wá sókè ní pé ẹ má
ẹ̀gbọ́n kan tí mo sọ.
Nípa àfin ni bàbá ẹ̀, ó ti yé wa.
dispute ẹ̀ pé ọmọ Ìjẹ̀bú Òde ni Wàsíù.
Nǹkan tẹ́ fẹ́ ká mọ̀ nípa àfin ni bàbá Wàsíù.
Ṣóye yìí pé bóyá wá tọ́
Ok.
Àdúgbò yẹn náà
Ok, question kan mi rè, question mi rè, question mi rè.
sí bóyá wá tọ́ sí oyè yẹn mi wá mọ̀ o. Mi ò mọ̀.
Kí ló tí a ṣe mọ àǹtí bàbá Wàsíù àbí uncle bàbá Wàsíù kan? Ṣé bàbá ẹ̀ já látọjú ọ̀run ni?
Mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan, Mr.
Ok, ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan fún yín.
Ọlá.
Ṣe rí tó bá jẹ́ wípé nǹkan tèmi kàn mọ̀ wípé ó ṣeé ṣe kó possible ní pé ó lè má jẹ́ ọmọ tó ń joyè nídìílé wọn ni Wàsíù torí ìgbà
Mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan, Mr. Ọlá.
Ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ.
tó lọ mí finding yẹn tó bá fi wádìí.
Ẹ get it, You are not getting the question.
Mr. Ọlá.
Ẹ ní sùúrù, ẹ má ẹ aṣáájú, ẹ jọ̀ọ́, fún mi one minute.
Okay, what's the question?
This is it. Ibi tí mọ́mísí ṣe wà, ṣé mọ̀ náà àbúrò mọ̀ náà ẹ̀gbọ́n? Àwọn èèyàn ní mọ family mọ́mísí.
Wọn lábúrò, wọn lẹ́gbọ̀n.
So ta ni family bàbá Wàsíù Ìjẹ̀bú?
Wọ́n mọ family wọn.
Ah.
Ìjẹ̀bú amọ́ra wa.
Èmi ò mọ̀.
Gbogbo àwọn ààfin tẹ́ bá ti rí ní family bàbá Wàsíù.
Mi ò mọ̀. Mi ò mọ̀.
Gbogbo ààfin tó wà lẹ́kọ̀ọ́
Ìjẹ̀bú amọ́ra wa, Ìjẹ̀bú ò tóbi.
Ẹ̀kọ́ tèmi kàn fẹ́ sọ ni pé kẹ má wọ́n ní kẹ má dispute pé ọmọ Ìjẹ̀bú Òde ni Wàsíù, torí àwọn tó láǹfààní láti sọ pé àwọn fẹ́ lọ wádìí pedigree ẹ̀ pé ta ti ọmọ ta ni níjẹ̀bú, wọ́n rí àrídájú ẹ̀ pé lóòótọ́ ọmọ Ìjẹ̀bú Òde ni ò, kódà bàbá ẹ̀ àfihàn
Aṣáájú ẹ̀ náìsì rárá.
Sister Ayọ̀lá, ẹ má dá ọjà èmi náà ti ń gbèjà yín.
ata ló ń lọ. Ìyẹn ni mo kàn fẹ́ sọ.
Ẹ má dá Mr. Ọlá, ẹ má dá Ọlá lóhùn. Ṣé pé Ọlá ló gbẹ̀yìn orúkọ Ọlá ló gbẹ̀yìn orúkọ tiwọn náà.
Mr. Ọlá, ẹ má fi sentiment sí, ẹ má fi sentiment sí.
Ẹ má dá wọn lóhùn jàre. Mo ti support yín.
Wàsíù lè má ní ìwà tó máa fi support orí oyè yẹn, ṣùgbọ́n pé kí ọmọ Ìjẹ̀bú ni, ẹ gbàgbé ọmọ Ìjẹ̀bú ni.
That is the truth.
Ẹ má dá ọjà èmi support yín sẹ́.
Another thing tí mo tún fẹ́ sọ ṣe rí
Even kẹ́ sọ pé kò ẹ máa gbọ́ ẹ sister mi, ẹ jọ.
Ọlá Ọlá lẹ́yìn
Nǹkan tí mo bá lẹ́nu wọn nígbà tí èmi wá sórí orí ìgbà yìí nìyẹn.
Mo fi mo fi owó àtọmọ mo fi dín in lẹ́nu. Ṣe rí Alhaji Wasiu Ayinde, ó lè má qualify by his own attitude and everything, and I'm not really rooting for him. I think he's a better musician than even kó tẹ̀ jẹ́ kó tọ́ sí gan, ó yẹ kó decline ni.
Musician tó fi ń jọba báyìí.
Because he
Ṣé musician ló fi ń jọba?
Is better at being a musician than being a king.
Uncle Easy, Ṣé musician ló tó fi ń jọba?
Orin yẹn fi tí wọ́n jọba.
Ẹjọ́, ṣé ẹni tí ò lè tó ilé ṣó lè tó ìlú ni?
So òun náà là ń sọ sẹ́ẹ̀.
Wọ́n lọ́hùn.
Ó better kó wà lórí ọwọ́ ẹ̀ as a musician than pé òun fẹ́ jọba.
Ṣẹ́rí.
Ẹ wá ẹ wá ní
Wọ́n bò ń bẹ̀
Sà.
the better musician, kí nìyẹn fi kọ ọ̀rọ̀ ọba?
But ẹ má But ẹ má jẹ́ ká denigrate ẹ̀ láti sọ pé kò ń ṣe ọmọ bí ọmọ Ìjẹ̀bú tó lòun jẹ́.
Mr. Easy, Mr. Easy, is a better
And from
Àwọn ọmọ Ìjẹ̀bú ló ní kì í ṣọmọ àwọn.
musician tẹ́ sọ yẹn, kí ló fi kọ ọ̀rọ̀ ọba?
And the reason ẹ máa gbọ́ ẹ
Àwọn Ìjẹ̀bú ní kì í ṣọmọ àwọn náà. Mr. Easy, ṣe ẹ wo fídíò yìí lẹ́yìn.
Ó lè jẹ́ pé
Ìjà ló dé lórí tòwe.
Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí.
Ẹ máa gbọ́, ṣẹ́rí, ẹ jẹ́ n sọ ọkàn fún yín.
Mr. Easy.
Sister Maureen, Sister Maureen, Sister Maureen,
Just like báwọn ọmọ Èkó ṣe sọ pé Aṣíwájú Tinubu kò ń ṣọmọ àwọn náà nìyẹn.
Ẹ má jẹ́ àlọ́ ọbẹ̀ o.
Yes na Tinubu ò ṣọmọ Èkó náà.
Ẹ má jẹ́ àlọ́ ọbẹ̀ o.
Ìjọ eléyìí ò tẹ̀ jọra.
Ọmọ Èkó
There are different ways téèyàn fi ń jọmọ ibì kan.
Àwọn ọmọ Èkó wà pé Tinubu ò
Ẹ jẹ́ ẹ jẹ́ n sọ fún yín, there are different ways.
Sister Maureen, Sister Maureen, Sister Maureen, ẹ bá béèrè lọ́wọ́ Uncle Easy wípé àwọn wo lẹ́gbọ́n bàbá Wàsíù, àwọn wo lẹ àbúrò bàbá Wàsíù, àwọn wo làbúrò bàbá ẹ̀?
Ọmọ wà, ọmọ ọmọ àtọ̀bí wà, ọmọ àfẹnubí wà, ọmọ àgbàtọ́ wà. Ṣé ẹ̀ ń gbàgbé tí mo sọ?
Mr. Easy, ṣẹ̀bẹ́lẹ̀ wá látọ̀yọ́.
Yes. Mo wá látọ̀yọ́.
Ẹ bá mi wọ́n béèrè question kan sìn, wọ́n ní níjẹ̀bú yẹn pé àwọn wo ni ẹ̀gbọ́n bàbá ẹ̀, àwọn wo ni àbúrò bàbá ẹ̀, àwọn wo ni àwọn ẹbí wọn. Ẹ̀gbọ́n àwọn people yìí ní lineage méje. Tó bá jẹ́ ìdúró ibi tèmi tí wá ń sìn, kò ṣòro láti mọ àwọn tó bí mi, àwọn tó bí tó bí wa, tó bí wa, tó bí wa, wọ́n á mọ̀.
Sister Maureen, Sister Maureen, ó possible kọ́ Sister Maureen, Sister Maureen, ó possible kọ́ máa ránṣà sí nǹkan tẹ́ ẹ béèrè nígbà tá a ti bí wọ́n pé ta lẹ̀gbọ́n nínú Ọ̀ọ̀ni àtàláàfin tí wọ́n ti ránṣà fún wa, wọ́n máa ránṣà yín tẹ́ béèrè yẹn, níbo náà ti fẹ́ rí?
Àbòsí ni gbogbo kíní tá tẹ̀ ń sọ̀rọ̀ yìí, kò yẹ ká máa sọ.
Ẹ máa gbọ́, ẹ má jà deflect issue tó wà nílẹ̀. My own argument is this.
Ẹni ò ń sọmọ kò ń sọmọ kìíní náà.
Because it is it is totally wrong for the family.
Èèyàn tí tẹ bá sọ pé
Wọ́n jẹ́ family yìí ló ti wá.
But tó bá wá jẹ́ pé
Tí ẹ wá jáde, tẹ́ ẹ wá sọ pé ọmọ àlè ní, màá gbé wọn lọ kóòtù.
Mr. Easy, you're just being sentimental.
tó bá tó bá jẹ́ pé ẹ máa gbọ́ tó kí lẹ̀ ń wò ń gbà yẹn tó jẹ́ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Honestly, I've been saying it. Ìgbà tí mo ti sọ látàárọ̀, mo ní kí ilẹ̀ wò tó fi
Easy.
Anybody ló lè fún ní ẹni
Ẹ ní sùúrù.
jọmọ ọba.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
oyè ní Nàìjíríà. Anybody ló lè gba ẹni oyè.
Sister Maureen, this is it. Bàbá Ìjẹ̀bú tó lọ jolè nílé Ifẹ̀,
Oh.
ṣé ọmọ Ifẹ̀ ni?
Kò jẹ́ Òdólé.
Kò jẹ́ olórí ọmọọba.
Ó jẹ́ Òdólé.
Àbúrò wa ò lè jẹ́ olórí ọmọọba.
Òdólé.
Ẹ má
Ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù. Easy, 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 ẹ máa ní sùúrù.
Maureen, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, olóde
Easy, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ẹ máa ṣe rí oyè tó jẹ, ẹ máa gbọ́, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, kò jẹ́ Ọ̀túnba
Easy, easy. Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ̀kọ fún yín.
Ọ̀túnba tó jẹ́ oyè tó fi dá lọ́lá, ìyẹn kọ́ là ń sọ.
Ẹ jẹ́ sọ̀kọ fún yín. Easy, easy, ẹ jẹ́ sọ̀kọ fún yín.
Uncle Easy, Ọ dárúkọ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mẹ́ta fún wa, àwọn tó ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó jẹ́ Ọ̀túnba ilé wọn ilé wọn ó dẹ̀ kọ́ ilé yẹn gbà yẹn, ó dẹ̀ kọ́ síbẹ̀.
Ẹ ní sùúrù, easy, easy.
Mr Easy, aláwọ̀ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mẹ́ta tó ti jẹ, ẹ dárúkọ wọn fún wa.
Mo mọ̀ pé ọmọ fans Wàsíù ní ẹ láìkí Wàsíù tó mi.
No, mo mi ò ṣe fans Wàsíù o, mo ò ṣe fans.
Mo tún sọ fún yín. Ẹ ní sùúrù. Ok, mo bá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
I don't even listen to his music.
Ok, mo wá fẹ́ béèrè question.
Then get this.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ẹ̀gbọ́n wọn ní àwọn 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 tí àwọn tí
Irọ́ lẹ fi yẹn pa, ẹ̀ listen to his music, irọ́ lẹ fi yẹn pa.
I'm not a fans of Naz
Ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Easy,
Wọ́n ní honorary lọ́túnba
and I'm not emotional about it.
easy. Ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Fìdípọ̀tẹ̀
Easy,
So kò kúkú ṣe àwọn Ìjẹ̀bú yìí, wọ́n ṣòro o.
Tó bá jẹ́ pé tó bá jẹ́ honorary ni, then that is okay.
Àwọn Ìjẹ̀bú yìí, ó yẹ kí wọ́n máa bẹ̀rù wọn.
easy, easy, easy,
I understand them sọ.
Ó ti di honorary sí.
Mr. Ọlá, Mr. Ọlá,
easy. Ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ó yẹ ká máa bẹ̀rù àwọn Ìjẹ̀bú yìí, Ọlọ́run.
Ṣé ẹ gbọ́ mi?
A ní tẹ bá sọ pọ̀ tó bá
Maureen,
Bàbá.
Fìdípọ̀tẹ̀ ló jẹ, Mr. Ọlá, hold on.
nítorí owó kò sóyè tọba kan ò lè gbélé.
Mr. Ọlá, hold on. Tẹ bá sọ pọ̀ tó bá fìdí MC, hold on ma. Mr Easy, tẹ bá sọ pọ̀ tó bá Fìdípọ̀tẹ̀ ló jẹ, àti gbọ́ àti gbà. Àwọn àwọn ọ̀túnba mélòó ló ti jẹ́ Fìdípọ̀tẹ̀ fún wa ní mẹ́ta sí márùn-ún tó ti jẹ́ kóhun tó kó tó kàn òun?
No.
So wọ́n scam ẹ̀ ni.
Tó ti jẹ́ ní Fìdípọ̀tẹ̀.
So wọ́n scam ẹ̀ ni.
Gbogbo ẹ máa gbọ́, gbogbo the four ruling houses Fẹ̀gbùwà, ẹ máa ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mr Sister Lorraine, nígbà tẹ bá rẹ́sẹ̀ wèrè tẹ́ ẹ bá bù sọ́lọ́gbọ́n máa gbé tiẹ̀ rẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa, you have asked a question, then listen now. Gbogbo the four ruling houses ló ní ọ̀túnba wọn. Ọ̀túnba Fìdípọ̀tẹ̀, Ọ̀túnba Gbéléwúrà, Ọ̀túnba
Uncle, nǹkan tá a béèrè kọ́lẹ̀ dáhùn sà. Uncle, nǹkan tá a béèrè kọ́lẹ̀ dáhùn.
Aṣáájú, ẹ ní sùúrù.
Aníkíláyà, Ọ̀túnba
Aṣáájú, ẹ ní sùúrù.
Ruling house ní kúkú.
Aṣíwájú, ẹ ní sùúrù.
Kó tó lè jẹ olórí ọmọ ọba, wàá jẹ ọ̀túnba ilé ẹ.
Mr Ọlá, nǹkan tá a bí wọ́n ní kí wọ́n dáhùn. Ẹ má máa dé, ẹ má máa déèvù fún wa.
Easy, easy. Ẹ jẹ́ ẹ jẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ṣé ruling house
Inú mi dùn.
Olórí ọmọọba is
Ṣé ẹ ń gbọ́ mi sà?
Mr. Ọlá, Mr.
honorary now. Olórí ọmọọba ò ṣe family kínní.
Ọlá, Mr. Ọlá, ẹ bá ìkíni àti ìjà. Ẹ jẹ́ hold on. Nǹkan tá a bí wọ́n ní kí wọ́n dáhùn.
Olórí ọmọọba is not honorary o.
Náà honorary o.
Olórí ọmọọba is like àrẹ̀mọ.
Mr. Ọlá,
Kò honorary.
Ní Ọ̀yọ́ Tó bá ní pé yóò jẹ àrẹ̀mọ, Àrẹ̀mọ Aláàfin.
Ṣáwùjalẹ̀ ẹni sùúrù. Ṣáwùjalẹ̀ ló dó ìyá ẹ̀ tó fi bí.
Àrẹ̀mọ Aláàfin is like the first son,
Ṣáwùjalẹ̀ ló dó ìyá ẹ̀ tó fi bí.
Ẹ jẹ́ kí n sọ kinní kan lónìí o.
the first son of Aláàfin.
Ẹ jẹ́ kí n sọ, ẹ jọ̀ọ́ sà.
Olórí ọmọọba is the head of all gbogbo ọmọọba. Ẹni tí ò ń jẹ ọmọọba ò ní jẹ olórí ọmọọba.
Àní Ṣáwùjalẹ̀ ló dó ìyá ẹ̀ tó fi bí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n sọ kinní kan o. Ẹnu ọba oyè kan mo dẹ̀ ti gbọ́. Níjọ́ tí bàbá Kòsọ́kọ́ jẹ́ olórí ọmọọba ní Èkó, mo wà ní ààfin Ìdúngànràn. Ọba Oyèkán ní wọ́n pa ìtàn gbogbo bí ọ̀rọ̀ àwọn Kòsọ́kọ́ ṣe ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní ní ilẹ̀ Yorùbá, ẹni tó bá jẹ́ olórí ọmọọba kò kí ń jẹ ọba o. Ọba Oyèkán ló sọ. Bóyá Wàsíù
Bẹ́ẹ̀ni, ó correct. You are 100% correct.
No, sister mi,
100% right.
Ẹni bóyá Wàsíù ọmọ ọba tó fi Wàsíù jẹ olórí ọmọọba yẹn, ó
MC, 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 MC,
100% right. Olórí ọmọ ọba kì í jọba.
mọ nǹkan tó
Ẹ má bínú mà. Easy, easy.
Èmi mọ ẹyọ kan yẹn dájúdájú.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Mo rí pé ó dàbẹ̀ fẹ́ ẹ mọ̀tàn Jẹ̀bú ju àwa gan lọ. Ṣé ẹ lè sọ ẹni tó jẹ oyè Àrẹ̀mọ of Ìjẹ̀bú-land?
Ṣé mi lẹ ń sọ?
Ta ló jẹ oyè Àrẹ̀mọ Ìjẹ̀bú-land?
Tí Èkó ni mò ń sọ o.
Àrẹ̀mọ Ìjẹ̀bú-land,
Ẹnu ẹ̀yin kọ́ MC, MC ẹ̀yin kọ́ mà.
No, easy ló ń sọ.
Honorary ìtọ́ fún the former governor of Ogun State, Àrẹ̀mọ Ọ̀ṣọ́bà.
Àrẹ̀mọ ni wọ́n béèrè, kì í ṣe honorary.
Ẹ jẹ́ wá sọ kíní kan fún yín, ẹ jẹ́ n sọ kan fún yín.
Ọ̀ṣọ́bà. Ọ̀ṣọ́bà.
Easy, easy, ẹ jẹ́ n sọ kan fún yín. Àrẹ̀mọ tí Ọ̀ṣọ́bà jẹ ìgbà tó fún Àwùjalẹ̀ 25 million kì í ṣe honorary, nítorí ẹ̀ níjẹ̀bú Àwùjalẹ̀ ṣe ní àrẹ̀mọ bí ọlá. Ó dìgbà tí Ọ̀ṣọ́bà bá gbéṣẹ̀ ńlẹ̀ tó tún lè jẹ àrẹ̀mọ ní any ruling house, unless tọba tó bá jẹ tó bá withdraw title yẹn lọ́wọ́ Ọ̀ṣọ́bà. Kì í ṣe honorary. Ẹ lọ bè lọ́wọ́ Ìjẹ̀bú dáadáa.
Kì í ṣe honorary lẹ́kọ̀ọ́, mo mọ̀ yẹn dáadáa.
Kì í ṣe honorary, confam ni Àwùjalẹ̀ fi jẹ Ọ̀ṣọ́bà tẹ́rí.
Kò ń ṣe honorary.
Because I was
Ẹni sùúrù,
Ẹni tó bá ti jẹ lórí
surprised that
ẹni sùúrù,
ọmọọba kò lè jẹ ọba
Ọ̀ṣọ́bà is the Àrẹ̀mọ.
Easy, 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 ẹni sùúrù,
láyé láyé.
Ní Ọ̀yọ́ tèmi ti wá o, ẹni tó bá jẹ́ àrẹ̀mọ, ẹ máa gbọ́, ẹni tó bá jẹ́ àrẹ̀mọ, a ní òde àrẹ̀mọ lọ́yọ̀ọ́.
ẹni sùúrù náà, easy, ẹni sùúrù náà, ẹni sùúrù, easy, ẹni sùúrù.
Ẹni sùúrù. Mr. Ẹni sùúrù, ẹni sùúrù. Nígbà tá a béèrè Ọ̀yọ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, ẹ̀ dáhùn. Kí ló ń tẹ́ wá sọ fún wa nísìsiyìí pé lọ́yọ̀ọ́ tẹ́ ti wá?
Òun náà mo sọ fún yín, ẹ mọ̀ pé ìdálù níṣèlú.
Irọ́, a béèrè Ọ̀yọ́ lọ́wọ́ yín, ẹ̀ dáhùn.
Ìdálù òun níṣèlú.
Ẹ wá sọ fún wa pé lọ́yọ̀ọ́ tẹ́ ti wá.
Ẹ jẹ́ n parí ẹ̀.
Ihun tá à ń sọ kọ́ nìyẹn, èèyàn kì í ṣe wérewère èèyàn dẹ̀ ń bọ̀bọ̀ jáwùrà.
Aṣáájú, aṣáájú, ẹ fún mi one minute. Aṣáájú, ẹ fún mi one minute. Easy, easy,
Ọ̀rọ̀ tá à ń sọ ọ̀tọ̀, ọ̀rọ̀ tá à ń gbé wá ọ̀tọ̀.
easy,
Tá bá fẹ́ sọ yẹn, tá bá
Ewùrà lẹ́ ń já fún wa bí náà.
easy,
fẹ́ sọ yẹn, ọ̀tọ̀ nìyẹn.
Ewé labẹ́labẹ́ lẹ́ ń já fún wa bí nǹkan tẹ́ mọ̀
easy, easy, ẹni sùúrù.
Mr. Easy, ta lẹ̀ ń
Tá
Ìtàn tẹ́ mọ̀ kọ́kọ́
support?
bá fẹ́ sọ yẹn,
wà lẹ́ ń sọ.
No, Wàsíù ló
ọ̀tọ̀ nìyẹn.
Tẹ́ mọ̀ pa ìgbọ́n tó
support o.
You understand?
kàn yín lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ mbẹ̀.
Ẹ̀hẹ́n. So ọ̀rọ̀ pé mò ń support Wàsíù kọ́, I'm just saying that let us be honest with the truth.
No, wọ́n ní ta ni ẹ̀ ń support? Mo dẹ̀ sọ pé ẹ̀yin Wàsíù lẹ̀ ń
Ẹni sùúrù, easy,
Mo support, mo support anybody.
support.
Easy, easy,
Ní tèmi sọ ni pé ẹ má jẹ́ ẹ má jẹ́ apààyàn
Ẹ̀gbọ́n wọn lọ́yọ̀ọ́ kì í ṣe Ìjẹ̀bú.
Ẹ má wọlé, Ìjẹ̀bú ni wọ́n support the sister lọ́rẹ́ wọn
lórúkọ jẹ́. Ẹ má
Easy, easy, ẹni
support
jẹ́ apá èèyàn ní orúkọ jẹ́.
sùúrù, easy, easy, ẹni sùúrù, easy, ẹni
Ẹ jẹ́ àṣe òótọ́. Ẹ má jẹ́ àsọ
Ẹjọ́ yìí
sùúrù.
nǹkan tí
ta ló bá ta ló bá wọn lórúkọ jẹ́?
Ẹ ṣe sọ fún Wàsíù gbogbo àwọn tó bá lórúkọ jẹ́ kó sùn wọn sí court.
Àwọn ẹbí wọn ló ní wọn sọ ọmọ wọn, wọ́n ní wọn ṣara sí kí ẹ̀ fún yín.
Àwọn Fùsẹ̀gbùwà lọ ní pé kò ń ṣe family ọ̀wọ́n. Kò ń ṣe pé bóyá kò ń ṣe
Bẹ́ẹ̀ ni.
Mr.
ọmọ Ìjẹ̀bú.
Easy, gbogbo àwọn tó bá Wàsíù lórúkọ jẹ́, ẹni kó ṣáàjì wọn sí court náà.
Ibi my own argument is that ẹ má sọ pé kò ń ṣe ọmọ Ìjẹ̀bú. Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹni kó sùn wọn sí court. Gbogbo àwọn tó bá lórúkọ jẹ́.
Tó bá jẹ́ pé àwọn people yìí, tó bá jẹ́ pé ọmọ ọbẹ̀ ni tó dẹ̀ sọ, ó yẹ kó charge wọn sí court straight.
Ẹ ẹ Everybody mọ̀, òun náà mọ̀ fún ara ẹ̀ pé òun ò kì í ṣe Fùsẹ̀gbùwà.
Ó ti tán.
Ṣé ń get tí mo sọ?
Ẹ ń lọ wájú, ẹ lọ sẹ́yìn o, ẹ ń lọ wájú, ẹ lọ sẹ́yìn o.
Ó dẹ̀ mọ̀. Ọ̀rọ̀ ń lọ wájú sẹ́yìn kọ́. Ohun tí mo kọ́kọ́ sọ nìyẹn.
Ìyá bàbá ẹ̀ ní Fùsẹ̀gbùwà, kì í ṣe pé kò ń ṣe Fùsẹ̀gbùwà.
Inú ọkọ̀ ojú omi náà wà Inú ọkọ̀ ojú omi náà wà.
Exactly, ìyá bàbá ẹ̀ Exactly. So kò kọ́ kò kọ́.
Ok, easy, easy.
Ṣé ń get tí mo sọ sìn? But is Fìdípọ̀tẹ̀. You can't deny him of that. That's what we are saying. Kò ń ṣe pé ká máa bàyàn lórúkọ jẹ́. Ká máa sọ pé kò ń ṣe nǹkan kan, kò ń ṣe
Ẹni sùúrù, easy, kò fàjà, kò
Ẹni kó ṣáàjì
kíní.
Mr.
àwọn tó bá
fàjà, ẹ take it
Easy, Mr.
lórúkọ jẹ́ sí court.
easy, ẹ take it easy.
Easy, kí ló dé tó fi wá lọ sin bàbá ẹ̀ sékìtì?
Kò sí mọ́tò ńgbà yẹn ni, kò sí mọ́tò tó lè gbókùn bàbá ẹ̀ wálé.
Kẹ́rí gbogbo gbogbo kíní yìí kò sẹ́ni tó ní kò sẹ́ni tó ní àgbẹ̀jú ẹ̀.
Olóò Nigerians.
Ṣé ń get tí mo sọ sìn? Ṣé rí? Ok, ẹ wo what's this guy called?
Kò jẹ́ kí èèyàn máa fọwọ́ ẹ̀ lọ́nà ọ̀gá múṣòro o.
Ambode sin bàbá ẹ̀ sí Ìlàjẹ.
Sister Lọrin, ẹni kò dákẹ́ lọ́ máa fọwọ́ ẹ̀ lọ́gà mú ṣòro.
Ó sọ pé mo Èkó lòun ọmọ Ẹ̀pẹ́.
Ẹsẹ̀ Ẹsẹ̀ Aláàfin Ọ̀yọ́ ló tẹ̀lé.
At the end of the day, at the, at the end of the day, wọ́n ní pé ìgbà tó ṣe JAMB
Ẹsẹ̀ Aláàfin ò kí ló ṣe?
Ẹsẹ̀ Aláàfin Ọ̀yọ́ ló tẹ̀lé lẹ́nu ìgbà tí ìyẹn débẹ̀, ẹ̀mọye lọ́gà tó ti nàgà mú ṣòro.
Mr Easy, kò sẹ́ni tí ò mọ̀ pé Ambode Ẹ̀pẹ́ Ìlàjẹ ni.
Ó lẹ pé ó lẹ pé Mr Easy lẹ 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 wá wá.
Kò sẹ́ni tí ò mọ̀ pé Ẹ̀pẹ́ ló ó dàbí èmi ń sìn bí mo ṣe wà yìí. Bàbá tó bí mi lọ́mọ ọmọ kálẹ̀ ni, Èkó náà bí mi sí, mo dẹ̀ lè claim Èkó.
Ẹ tẹ̀lé di gómìnà Èkó gan.
Mo lè di gómìnà lẹ́kọ̀ọ́.
Sister Maureen, Sister Maureen, Easy.
Màálé ọmọ ìkálẹ̀ o.
Rèé o.
Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Bàbá mi máa ń sọ fún mi ńgbà yẹn pé you are born
Mo ń béèrè
Béèrè tó bá délé tí mo lè answer, máa dá yín lóhùn.
so mad and dead in Lagos.
Tó bá délé tí mo lè answer, máa sọ fún yín pé mi ò mọ̀.
Ṣẹ́rí ẹni Easy, ṣẹ́rí
Mo ń gbọ́ yín.
Mo lè jáde gubernatorial lẹ́kọ̀ọ́ ṣẹ́mọ̀.
mo fẹ́ kí nǹkan mo fẹ́ kí nǹkan Mo fẹ́ kí nǹkan kan yé yín lé ní.
Apart from the fact pé mo fẹ́ ọmọ Èkó.
Wàsíù, èmi ò gbọ́
So bọ́ bí ọ̀rọ̀ Ambode ṣe jẹ́ nìyẹn.
Èmi ò gbọ́ wípé ó jẹ, kò possible kó jẹ ọ̀túnba nídìílé láì ṣe pé òun ló lórí ẹbí.
Ẹ lọ Google ẹ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí nǹkan ẹ ní sùúrù.
Nǹkan tẹ́ bá mọ̀, ẹ má sọ. Ó ti kọ́kọ́ jẹ ọ̀túnba
Easy. Ẹ ní sùúrù báyìí ni.
Máa yí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí nǹkan kan yé wa.
Ẹ má worry, màá bá yín gbé jáde nísìn.
Ẹ ní sùúrù, ọ̀túnba pọ̀ gan náà ilẹ̀ Yorùbá o. Mo lè ní èmi náà ọ̀túnba
Ó ti jẹ ọ̀túnba ní Fìdípọ̀tẹ̀ kó tó tún wá jẹ olórí ọmọọba.
Ẹ ní sùúrù, ẹ tí ì get nǹkan tí mò ń sọ.
Yes sir, yes sir.
Ó lè di lọ́la kí èmi náà ni mo jẹ ọ̀túnba ní Fìdípọ̀tẹ̀.
Mr. Ọlá, Ọmọ Yíbò jẹ ọ̀túnba ńbàdàn.
Ṣé ẹ gbọ́ sórí oyè tán Oyèkú ni?
Haúsá Haúsá jẹ ọ̀túnba lọ́yọ̀ọ́.
Ẹ jọ, ṣé ẹ gbọ́ sórí oyè tán Oyèkú ni? Ẹni tó ní kábíyèsí ló fẹ́ joyè o.
Ibù kan bó ṣe wà yẹn, Ọ̀yọ́ ń sìn, ó dà pọ́n ní mo ń kà wọ́n láwùsá ló fẹ́ di gómìnà wọn. Mo rí ni mi ò mọ, mi ò ka sórí yẹn o.
Nǹkan tán lè
Wọ́n ní ẹgbàá wá o, Haúsá fẹ́ jáde fún gómìnà.
Nǹkan tí Yorùbá ò lè lọ ṣe nílé Haúsá. Ṣèbí wọ́n dẹ̀ gbọ́ Ọ̀yọ́ State mọ́ wọn lọ́wọ́.
Kò sára tọ́yọ́ ò lè dá.
Easy, nǹkan tèmi fẹ́ kó yé yín ṣe ń gbọ́ mi?
Wọ́n kó gbogbo Fúlàní wọlé.
Easy ni pé anybody can come out tomorrow kó pe rẹ̀ lọ́túnba. Ọ̀túnba oyè tó pọ̀ ni o. Ẹ̀gán lè jáde lọ́la kí ní ọ̀túnba lèmi náà, ìyẹn tún kọ́.
Bẹ́ẹ̀ ni.
Màá dẹ̀ ṣe party ẹ̀.
Bọ́lá alẹ́ gbọ́n mi, Ondo State láti wá, òun ní Erelú of Ifọ̀.
Ọmọ ẹ wá à wọ́n ní ọ̀túnba ẹ nǹkan tó ń sọ, ẹ jẹ́ kí n kà á síta. Ó dà pé ẹ because wọ́n ní ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Níbo?
Is Ọ̀túnba Oshinusi is the chairman of Fìdípọ̀tẹ̀ ruling house.
Níbo ló
Yeah, òun ni Wakus, òun ni Wakus.
Now now Now.
And he is one of the four Awujale ruling houses in Ijebu.
Tẹ́yìn náà ti rí wípé honorary ni ọ̀túnba tẹ́ni Wàsíù jẹ́.
Because that means o mi ò rò pé ó jẹ́ ọ̀túnba Fìdípọ̀tẹ̀ o.
Ẹ má worry ṣe mi sísá mọ́rí, ó lè jọ ọ̀túnba Fìdípọ̀tẹ̀ ní honorary ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Anyway, ìdálù níṣèlú.
No, òun lélẹ́yìn sà, ẹ̀yin náà ẹ wò ó sà, ẹ wò ó sà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ìdálù òun níṣèlú.
No. Maureen Maureen, kó tó jẹ olórí ọmọọba, ó ti kọ́kọ́ jẹ
Táyé tó bá jẹ́ pé ìdálù níṣèlú ni ẹ ní máa bá ọmọ Ìjẹ̀bú jiyàn nígbà tẹ́ ẹ ti di solution sọ́yọ́.
Mo sọ pé ọmọ Ìjẹ̀bú ni mí and I don't really know.
No, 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 tó ọ̀túnba Fìdípọ̀tẹ̀ náà, wọ́n ti sọ nǹkan tó jẹ́ ń bí ìbò ní kà yìí, ẹ wò fún
Mo ò dẹ̀ ní mo mo ní
Tó jẹ́ nísìnyí lẹ́ ń sọ yẹn, Maureen.
ara yín náà. Tó bá ti jẹ́ ọ̀túnba Fìdípọ̀tẹ̀, ó sì bó sì wà, ó sì lọ́túnba yẹn according to what Mr.
Sister Maureen,
Easy say.
Ìgbà wo ló jẹ́? Ẹ wo date tó jẹ́.
Sister Maureen, Mr. Easy sọ̀rọ̀ kan, wọ́n ní ìdálù níṣèlú.
Aṣáájú, ẹni sùúrù, ẹ má bínú. Ṣé ó jẹ́ ṣé jẹ́ ọ̀túnba lóòótọ́?
Mo nígbà tó mọ̀ pé ìdálù níṣèlú, kí ló tó ń bá àwọn ọmọ Ìjẹ̀bú jiyàn lórí ilẹ̀ wọn nígbà táwọn ò tí ì yanjú ọ̀rọ̀ Ọ̀yọ́?
À ń gbọ́ pé ó jẹ́ honourable tó ẹ jẹ́ ká
Ẹ jẹ́ kí Mr. Maureen
It's not Wasiu. Wasiu is not it's not Ọ̀túnba Fìdípọ̀tẹ̀.
Ṣé bí mò ń sọ sí mò ń sọ sí mo mọ nǹkan tí mò ń sọ.
Wọ́n ló ti jẹ́ rí.
Ẹni sùúrù, mọ́mísí, ẹni sùúrù, MC.
Ó ń ṣọ̀túnba Fìdípọ̀tẹ̀ sẹ́ ẹ̀ bóun lè lè yẹ ẹ wá wò ó náà.
Ọmọ Ìjẹ̀bú làwà. Ẹni sùúrù mà. Ẹni sùúrù mà.
Ẹ tẹ fóònù yìí.
Ẹni sùúrù, ọmọ Ìjẹ̀bú làwà.
Ilé ayé ti lu jára ju kéèyàn máa sọ nǹkan tí ò correct.
Mr. Maureen, ẹni sùúrù, ọmọ Ìjẹ̀bú làwà. Ibi tí Wàsíù ti jẹ ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mò ń wá, ẹ sọ jáde ká má mọ̀, kò possible tóun ló lórí ẹbí ni.
Ó sún mi o.
Tẹ́lẹ̀ máa ṣe rí ìkíni ẹ̀ máa ń bí mi nú.
Àwọn èèyàn kò máa parọ́ oríṣiríṣi.
Even àti Guardian o àti gbogbo pépà ló kàn gbé.
Ẹ ṣe ń gbọ́ mi, MC ma, aṣáájú, èmi máa àwa máa sọ fact ni.
Àyà àti Punch onget Wàsíù gan o.
Mr. Ọlá, nígbà tí Haúsá ti jẹ ọ̀túnba lọ́yọ̀ọ́, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ mọ́.
Ẹ mọ̀ nǹkan, Sister Maureen, ṣé mo parọ́ ń sìn? Níbo ni Wàsíù ti jẹ ọ̀túnba Fìdípọ̀tẹ̀?
Kò sọ́ọ̀túnba Fìdípọ̀tẹ̀. Easy is not correct.
Mo mọ̀ nǹkan tí ṣe rí. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín, Sister Maureen. Tẹ́ bá fẹ́ joyè ní ruling house tó jẹ́ ọ̀túnba, you must be ṣe bí ó ṣe dàbí pé the way tó ṣe ń ta hierarchy wọn ní Ìbàdàn, ṣọ́rọ̀ mi ò yé yín? Those hierarchy, báyìí ni Wàsíù ṣe máa wá from nowhere jẹ́ ọ̀túnba ní Fìdípọ̀tẹ̀? Òun ni mo ń sọ lẹ́ẹ̀kan pé Wàkúùs lẹ́yìn tó ta sí Wàsíù pé níbo ni ilé bàbá ẹ̀ ní Fìdípọ̀tẹ̀.
Ìyẹn ò ṣínà sí yẹn.
Ọ̀ṣínúsì.
Mr. Ọlá, Mr.
Ẹ ó wà lórí Google.
Ọlá, ẹ try kẹjẹ kọ́ máa mọ̀ pọ́ honorary ni ọ̀túnba tó à ní kò jọ ọ̀túnba ṣe àná honorary ni.
Bàbá, bàbá, èmi ò ní gbà yẹn, kò jẹ́.
Ọ̀túnba Ọ̀túnba Ojúṣàájú Ọlá ló jẹ.
Aṣáájú, àwa gbélé, ṣẹ́ ń gbọ́ mi? Àwa gbélé Ìjẹ̀bú, mo ti ṣe kékeré, mo ti school, so èèyàn kò lè wá pàtàn Ìjẹ̀bú fún mi, even ṣe wà ń lo òyìnbó yìí.
Mr. Ọlá, Mr. Ọlá, kílé tẹ̀ ńlá, kílé tẹ̀ ń múra yín tẹ̀ ń fira
No, easy ni
Mi ẹ
yín làkó
ó ló jẹ́ ọ̀túnba.
kalẹ́ ọ̀ Mr.
Báwo ló ṣe máa jẹ́ kọ́ ọmọ Ọ̀yọ́ wa máa gbé yín sáré?
Bisodu. Tọmọ Ìjẹ̀bú ni yín sà, ẹ kalẹ́.
Ẹ káàárọ̀, ìyá mi, ṣàlàáfíà rẹ̀.
Àlàáfíà ni sà. Ṣé Jẹ̀bú ni?
Ìjẹ̀bú lèmi, I'm from Ìjẹ̀bú.
Ok. Ìjẹ̀bú ló wà.
Mr. Morin, Mr. Morin, ẹ má bínú. Ṣé ẹ rí, ẹ dúró sà, ẹ má bínú, dájú ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ètò yìí.
Mr. Ọlá, ìbéèrè tẹ́ lè béèrè lọ́wọ́ Mr. Easy ni pé mọ́ṣáláṣí alákọ̀ọ́kọ́ tó wà nílẹ̀ Yorùbá, ń bo ló wà?
Ọ̀túnba.
Ẹ mọ̀ pé Yorùbá ní làákàyè ló ní mọ́ṣáláṣí láàfin.
Nǹkan mo rí pẹ̀lú lẹ̀kẹ̀ Ọ̀túnba ní sà.
Ẹ mọ nǹkan tí
Bẹ́ẹ̀ni.
Ok, Ẹ káalẹ́ Mr.
Sister Maureen.
Ọlá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ọ̀túnba bá wa sọ̀rọ̀. Ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Kò síbi téèyàn ti lè jẹ ọ̀túnba. Ọ̀túnba ò kì í ṣe, kò kì í ṣe kò ẹ lè lọ sílẹ̀ Yíbò láti jẹ ọ̀túnba tẹ bá ti tọ́ bá mọ̀ pé ẹ ní owó lọ́wọ́ láti fi ṣe nǹkan síbẹ̀. Èmi ò, ọ̀túnba ò kì í ṣe nǹkan téèyàn lè sọ pé oyè ìdílé kan bì kan ní àìmọye ọ̀tún. Ṣé ìṣèlíbe nǹkan, ṣé kò lọ jẹ kò jẹ ọ̀túnba nìbàdàn ni kó tó kú? Ṣe rí nǹkan tèmi rí lọ́rọ̀ bọ̀bọ̀ tí mo rí lọ́rọ̀ Wàsíù Àyìndé ni pé
MC, ẹjọ, ẹ mute. MC, ẹjọ, ẹ mute.
Ẹ má bínú.
Ṣe rí tọ́lọ́run bá gbéyàn ga, ó máa ń tó àwọn certain stage kan tó jẹ́ pé wàá dẹ̀ gbà fọlọ́run pé o ti ní owó yìí, ìsáyà kí wọ́n á jẹ bàbá ọba. Ẹ get, Ọlọ́run ṣe dáadáa fáyìndé gan látìgbà tó ti bẹ̀rẹ̀ lọ́lọ́run ṣe dáadáa fún gan. Seriously, ó ṣe dáadáa fún wọn. Kò lówó o, because àwọn tó ń bá contest ń jẹ́ bòde wọ́n gbé wọ́n gbé Wọ́n gbé dání gidi gan.
Látòrí látòrí tàlà 84.
Àwọn tó bá contest ń jẹ́ bòde, wọ́n gbé dání tó jẹ́ pé Àyìndé ò lówó, ṣùgbọ́n bá ṣe sọ pé kò lówó náà, Àyìndé mọ̀yàn. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Ó wá ẹ kó fi sùúrù
Àwọn union ló mọ̀ Junior ló mọ̀ àti tọ́gẹ̀ máa làjá.
Ìyá ọba, ẹjọ, ẹ mute.
Brọ́dà mi, Ìjẹ̀bú lèmi, wọ́n forí mi sọlẹ̀ sí Ìjẹ̀bú ni.
Ìjẹ̀bú.
Táyìndé ò bá ẹni sùúrù Táyìndé ò bá mọ̀yàn kò sí tọ́ ẹni sùúrù.
Apá sí Ìjẹ̀bú lọ́yẹ̀ wà. Apá sí Ìjẹ̀bú lọ́yẹ̀ wà.
Eré lèmi ń ṣe.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹni sùúrù.
Eré lèmi ń ṣe.
Mo mọ̀ pé ìṣeré ni.
Eré mo ń ṣe.
Táyìndé ò bá mọ̀yàn, ṣe rí n tó ṣẹlẹ̀ tó fi lọ síwájú plane yẹn, tó bá yẹ pé tọ́ọ̀gì kan ló ṣerú ẹ̀, tó bá yẹ pé tọ́ọ̀gì kan ló ṣerú ẹ̀, tọ́ọ̀gì náà gan ó máa mọ ibi tára òun kù sí lẹ́ni ìyẹn bẹ́ẹ̀.
Tó fi ganu sí á wà lẹ́wọ̀n.
Àlẹ́ ó láwọn làwọn lọ bá bẹ aṣíwájú, aṣíwájú ní pé kó kán lọ̀kẹ́ kó ṣẹ̀wọ̀n.
Kì í
Kọ̀rọ̀ kò ṣẹ̀wọ̀n ṣe ló tún já, kọ̀rọ̀ kò ṣẹ̀wọ̀n ṣe ló tún jà ambassador.
Wọ́n náà bá bẹ̀bẹ̀ ni, wọ́n má dà wọ́n lóhùn.
Ibi tó
Wọ́n ní lọ́ fi ṣàfihàn.
ibi tí ẹ wọ́n bá bẹ̀bẹ̀, wọn ò bá bẹ̀bẹ̀ náà, ó sì rí àánú gbà náà ni. Bọ́ ibi tèmi ń lọ Ibi tèmi ń lọ gangan leléyìí, ṣe rí.
Padà jà ambassador.
Ambassador
Ok, Ọlọ́run Ọlọ́run ṣe dáadáa fún wọn gan.
Jámọ́ plane.
Wọ́n sign fún APC, life contract ni wọ́n sign fún APC. Ṣe mọ̀ pé owó wọlé ń bẹ̀ ní Ẹ̀pẹ́, ojúde ọba Ẹ̀pẹ́, 10 years contract náà gbà ń bẹ̀. Ṣe mọ̀ pé ó ń wọlé ń bẹ̀?
Ẹ bọ̀ bá máa break gbogbo contract yìí nígbà tó bá dọ̀bà.
Ṣe rí tọ́lọ̀
Ooo.
A máa gbádé lọ ni o, adé
Èèyàn ò lè èèyàn ò
Èmi
ló fún máa kọrin.
èèyàn ò lè jẹ èèyàn ò lè èèyàn ò lè Èèyàn ò lè jẹ ọba Àwùjalẹ̀ because ọba Àwùjalẹ̀ kì í ṣe ọba Ìpájà, kì í dẹ̀ ṣe ọba Kétu.
ni màmá bá kọrin, èmi àti ìyàwó ẹ̀ Ìyàbọ̀ Wálé.
Kí á sọ pé ẹ fẹ́ lọ́ máa gbégbá orin, ìyẹn ò possible. Àmọ́ discipline ìyẹn ò
Ẹ máa ní kì í ṣe, ẹ máa ní kì í ṣe Elégùṣì. Ẹ máa ní
Sister Maureen, brother
ìyẹn ò
kì í ẹ máa ní kì í ṣe Olúwo.
yìí tún burú léèyàn, ẹ tún wo tó àwọn lè tún gbọ́rọ̀.
ìyẹn ò No, òótọ́ ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín.
Ẹ máa ní kì í ṣe Aláàfin Ọ̀yọ́.
Ṣé ẹ Àyìndé lè ní tiwọn.
Kí ni wàhálà yín gan pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, Mr. Ọlá?
Ẹ mọ̀ wọ́n, ẹ máa Mr. Easy ò ní gbà.
Kíkọ́ aṣáájú ló sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, èmi ò sọ̀rọ̀ pọ̀ Ọ̀yọ́ o.
Mr. Easy, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr. Easy. Mr. Easy, ṣé lóòótọ́ ni pé ọba tó jẹ tọ̀yọ́ yẹn náà kò ń ṣòun ló yẹ kó jọba?
Aṣáájú ni.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Wàsíù lásán àsọ̀rọ̀ Aláàfin bì.
Ṣẹ́rí ọba tó jẹ Ọ̀yọ́ ní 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 ní
Ẹ má change topic o.
Ah, change question kan ṣo ni mo béèrè.
ṣẹ́rí
Èmi ò mọ̀, ẹ má ẹ má dá wọn lóhùn, wọn ò ní
Yes.
Mr.
ìdí
Easy ni mò ń bi
According to the Gazette.
Sister Maureen, Sister Maureen, ǹjẹ́ yìí
àmọ́ ìwájú ká ṣe sísà ẹ̀.
Yes, ẹ má change, ẹ má change topic.
mọ̀ pé Sister Maureen, ǹjẹ́ yìí mọ̀ pé ǹjẹ́ yìí mọ̀ pé ọba Ifẹ̀ kì í ṣòun ló yẹ kó jẹ́?
According
Ọ̀rọ̀ sì wà ní kóòtù.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni.
I know.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ yẹn.
Ẹ mọ̀ ibi tá a máa ti mọ̀ pé politics, wọ́n ti fi politics gba Ifá lọ́wọ́ wa.
Politics ni.
Ẹ mọ̀ nǹkan tí mo sọ ń bì lánàá, màá dẹ̀ tuntun sọ.
Politics ni. Ṣé ń gẹ́tì tí mò ń sọ sí ihun tí mò ń try láti explain nìyẹn. Politics ni because
Màá sọ fún gbogbo ẹ bá mi di ọ̀rọ̀ yìí mú o.
Ṣẹ́rí Ọ̀ọ̀ni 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 presently Ọ̀ọ̀ni Adéyẹyè yìí àwọn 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 ẹni tó jẹ Gíẹ̀sì Ẹ máa gbọ́, kò síbi tí ò lè ṣeé ṣe.
Ṣùgbọ́n wọn ò lè gbé ṣùgbọ́n wọn ò ẹ̀sà ẹ̀sà Mr Easy, wọn ò lè gbé politics, wọn ò lè gbé politics yẹn wọn ò lè gbé politics yẹn wá sí Ìjẹ̀bú, ìyẹn ò lè ṣeé ṣe.
Ẹ jẹ́ àgbàgbé bó ṣe ń lọ, ẹ kàn máa pariwo ni.
Tẹ́lẹ̀ àwọn Ìjẹ̀bú yìí.
Ìgbà tí ìgbà tí ìgbà tí
Ṣẹ́mọ́yé ẹ̀sà
Ẹ ní agbára, ẹ ní agbára
ìgbà tí
ẹ̀sà
jàgbá.
Mr.
ẹ máa gbọ́, ẹ máa gbọ́ brother.
Easy, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kí brother yìí sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó
Èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Maureen moderate well.
Ṣẹ́mọ́yé ìgbà tí Ìjẹ̀bú Ṣẹ́mọ́yé ìgbà tí Ìjẹ̀bú gbó dúró tí wọ́n fi lọ́ba?
sọ̀rọ̀, Mr. Easy.
Ṣé Ìjẹ̀bú ò kì í ṣèkó? Ìjẹ̀bú eléyìí ò kì í ṣèkó bí Èkó àbí ojúde ọba Èkó àbí I'm from Lagos. No, Ìjẹ̀bú ló ń pè bí o.
Òrùka wà nílẹ̀. Tá bá rí ẹni tó ṣe wèrè, ẹ gbàgbé ń pa pé
Ọ̀yọ́ ló yẹ kẹ́ Ìjẹ̀bú kì í ṣọ̀yọ́ ló yẹ kẹ́
Ẹ wo ṣe rí Ìjẹ̀bú ẹ máa gbọ́.
politics. Ok, tó bá pé politics, ẹ sà nǹkan tẹ́mi fẹ́
Ìjẹ̀bú ti wà cosmopolitan. Ìjẹ̀bú dàbí Èkó sìn ni.
Easy, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ wọn, ẹ ní sùúrù.
Ìjẹ̀bú is civilized, is cosmopolitan. Ọmọ Ìjẹ̀bú mélòó ló wà ń Jẹ̀bú? Ṣé ẹ̀ ń gẹ́ tí mo sọ ń sìn?
Ẹ jẹ́ kó parí now, ẹ jẹ́ kó parí submission.
So ní right now sìn, ní time and date tá a wà ń sìn, ó ń play game ẹ̀ ni. Tó bá jẹ lọ, ó jẹ lọ nìyẹn. Ó ń play pé òun wá láti
Ta ló fẹ́ jẹ lọ?
Game eléyìí dẹ́ẹ̀dì kò
Ta ló fẹ́ jẹ lọ?
Ẹ sà, kò lè ẹ sà
ó
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
ẹ sà.
Easy, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ wọn. Ẹ ní sùúrù.
The only problem tèmi rí ni pé he is flipping left and right. Òun kọ́ ló yẹ kó máa jà fúnra rẹ̀.
Maureen, please try moderate this thing now. Ẹ kó parí ọ̀rọ̀ wọn.
Ṣé ẹ̀ ń gẹ́ tí mo sọ ń sìn? Òun kọ́ ló yẹ kó máa jà fúnra ẹ̀. Ṣé ẹ̀ ń gẹ́ tí mo sọ ń sìn? Ó yẹ kó ti ní àwọn èèyàn nínú ilé ń bẹ̀ yẹn kọ́ wọn máa jà fún. So ẹni tó bá fẹ́
Ta ló fẹ́
A ti pín wọn sí méjì, ó
jọba kọ́ ló
Ta ló fẹ́ jà fún?
yẹ kó ti pín wọn sí méjì by now.
Ta ló fẹ́ Ta ló fẹ́ jà fún?
Láti ṣe ti gẹ́ tí mo sọ ń sìn?
Ta ló fẹ́ jà fún Ìjẹ̀bú?
But ìhun tí ẹ jẹ́ ń sọ fún yín, brother mi.
Owó ò tó owó ni everybody have gbogbo èèyàn ló ní price mẹ́.
Ṣe rí ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹni, just like bẹ́ẹ̀ ṣe béèrè question kan, Mr. Ọlá, Aláàfin tó jẹ right now sìn, Ọ̀wọ́ Adé.
Èmi kọ́ mo béèrè o, aṣáájú ló béèrè nípa Ọ̀yọ́, mi ò mọ̀.
Èmi ni mo béèrè, èmi ni mo béèrè.
Ló béèrè o, ẹ má parọ́ mọ́ mi o, ìbéèrè tí mo béèrè kan ló ń dà wọ́n.
Ọ̀wọ́ Adé tó jẹ ọba báyìí presently, ìran ẹ̀ ò tí ì jọba rí.
Jésù.
Ṣé ń gẹ́ tí mo sọ ń sìn? Wọn ò tí ì jẹ bọ́ ọmọọba àwáṣẹ̀ ni wọ́n, ọmọọba Àtìbà ni wọ́n ní ọ̀wọ́n.
Jésù.
Ó lè trace lineage ẹ̀ maybe about 10 generation now. Ṣé ń gẹ́ tí mo sọ ń sìn? 10, 20 generation.
Ẹ dẹ̀ ríran
But
Ẹ sà ẹ sà ń fẹ́ béèrè kọ ẹ sà ń fẹ́
ò jọba rí.
òun náà ni ẹ tí get kò lè sọ pé bàbá òun jọba àbí bàbá bàbá
béèrè kọ́kọ́ lọ́wọ́ yín sà. Ṣe Ọ̀yọ́ lẹ ti wá?
No, ó ti pẹ́ tí generation
òun jọba àbí
Ṣe bọ́yọ̀ lẹ ti wá sà?
No, ẹ ń sọ pé ó ti pẹ́ tí lineage ẹ ti jọba.
Ọ̀yọ́ lẹ ti wá sà? Ṣe bọ́yọ̀ lẹ ti wá sà?
Ọ̀yọ́ ni wọ́n, Ọmọ Ọ̀yọ́ ni wọ́n.
Kò ń ṣe pé lineage ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹni tó ẹni tó ṣe Ọ̀yọ́ táwa sí Ọ̀yọ́ kẹrin la wà báyìí.
Ok. Ṣé àwọn ará Ọ̀yọ́ ṣé àwọn ará Ọ̀yọ́ ṣé ọwọ́ ṣọ́wọ́ adé náà fi sílẹ̀?
Ọ̀yọ́ wọn ò fàrọ adé sílẹ̀ tó ní two lineage ló wà nínú gazette tó yẹ kó jẹ Ó yẹ kó jẹ ọba, only two, but ó contest, ó dẹ̀ ní ìyá ń gbẹ́jọ́ tó plead the case here against for the governor.
Kí wá ló wá bẹ̀? Kí ló wá bẹ̀?
Wọ́n dẹ̀ dáfá Ifá dẹ̀ mú.
Tàbá Tàbá trace yẹn náà, Canada ló belong sí, èèyàn Rashidi ni.
Family living ni wọ́n. A ní mo béèrè béèrè kan lọ́wọ́ wọn.
Eléyìí ò ọ̀rọ̀ ẹ̀rín máa ń dún, eléyìí ò sọ̀rọ̀ ẹ̀rín.
That's a is a core professional, is an engineer tó dẹ̀ ní track record tó ń
Mr. Bisodun, Mr.
Ẹ jọ ẹ ká sọ̀rọ̀ ní kankan
ṣiṣẹ́.
Mr.
ká lè learn.
Bisodun,
Ẹ ká sọ̀rọ̀ ní kankan, ẹ kéèyàn kankan
No, ẹ
Mo ń gbọ́ yín
lè
Ẹ ní pa mí lórí platform
sà.
Ọ̀yọ́ àti Ọ̀nìtalẹ̀ ẹ̀gbọ́n wọn tí dá mi lóhùn.
yìí.
Ẹ jẹ́ kí brother tó wọlé parí ọ̀rọ̀ wọn, kó ṣe submission wọn. Ẹ continue jàre, brother mi.
Maureen, please allow them to finish now, please now.
Ṣe rí ibi tí mò ń lọ ni pé Ìjẹ̀bú ṣe rí Ìjẹ̀bú ibi tí problem wà ní Ìjẹ̀bú ni pé
Ọní oṣọmọ Odùduwà náà ṣe bí àwọn ẹrú àwọn ẹrú Ifẹ̀ ìgbà yẹn ni.
Ẹ wo, ẹ má fọ́ platform mi, àwọn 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 nǹkan tẹ́ ń gbé wá yìí lágbára ju bí lọ o.
tẹ́ ẹ bá tẹ́ ẹ bá kí tẹ́ ẹ bá kí àgbàlagbà Tẹ́ ẹ bá kọjá lára àgbàlagbà jẹ́ bóyá pé àwọn àgbàlagbà kan wà tí kan máa ń jókòó síta, tẹ́ ẹ bá kọ̀ kọjá, tẹ́ ẹ bá kí wọ́n ní wà níbẹ̀ lé bó sì lè bà rẹ̀ wọ ọmọ burúkú ẹ̀, o ní láti ṣàlàyé ilé bàbá ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, tẹ́ ẹ bá wá ṣàlàyé bóyá pé ẹ wá lọ sí ìrìn àjò, ẹ wá padà wá, ń tẹ́ ẹ ṣe lọ́jọ́ yẹn, tẹ́ ẹ fi ṣàlàyé ilé bàbá yín yẹn, ẹ yìí máa padà ṣàlàyé ẹ̀ ní ọjọ́ iwájú. Eléyìí sọ̀rọ̀ pé mo kó wá.
Kọ̀ǹfàmà ni Ìjẹ̀bú, kọ̀ǹfàmà ni.
Tó bá tó bá yẹ pé bí yẹ pé káwọn èèyàn yọjú ni pé kán jọba níjẹ̀bú Òde ni.
Tó bá jẹ́ yẹn wáyé tó ṣe jẹ́ olórí ọmọọba ẹ, ṣé honorary náà ló lórí ọmọọba?
Ẹ ní sùúrù, easy, ẹ ní sùúrù.
Ṣé honorary ni?
Ẹ ní sùúrù.
Tó gbogbo tẹ́ ẹ̀ sọ ẹ̀ kan tó bá dọ̀ láǹsì, tó bá fi jẹ ọba, tó fi jẹ Àwùjalẹ̀, gbogbo ẹnu yín á kákò ńgbà yẹn.
Níbo ló ti fẹ́ jẹ́? Ṣé ilẹ̀ fẹ́ fi jẹ ni? Ṣé ilẹ̀ fẹ́ fi jọba?
Ẹgbọ́n mi tàbí yín èyí tó kọ̀ yẹn sọ̀rọ̀ ọba
Èmi ti èmi ti sọ kíní kan o.
Olórí ọmọ Olórí ọmọ
ẹnu lórí ọmọ sáwùjalẹ̀ ló bá yẹ̀sùn tó fi bí
Heaven will not fall. Tí ó bá tó bá announce ẹ̀ lọ́la tán lè gbọ́ ọ̀pá àṣẹ fún, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Wàkúùsì ló yẹ kó jẹ́ lórí ọmọ bá Jẹ̀bú Òde.
Kò possible.
Ìlú Àbújá méjì ní bàbá làwa ó ṣe.
Bẹ́ẹ̀ ni bó ṣe wà nìyẹn.
Sister Maureen, Sister Maureen, Sister Maureen, ṣé n sọ kí nǹkan fún yín?
Ẹ wo ẹ wo Dasuki tó jẹ ẹ wo ẹni tó jẹ Emir Kano.
Ṣé n sọ kí nǹkan fún yín? Ẹ ní sùúrù, Easy, easy, ẹ ní sùúrù.
Ìgbà tó kọ́kọ́ fẹ́ jẹ emir yẹn,
Ṣé n pa kọ̀ fún yín? Ẹ ní sùúrù, easy. Ṣé n pa kọ̀ fún yín?
ìgbà tó fẹ́ jẹ emir, gbogbo wọn wọ́n ṣe kí ni?
Sùúrù náà nígbà tá à ń sọ̀rọ̀ ọba tẹ́ sọ̀rọ̀ ẹ̀míà kí ló fi jọra wọn náà?
Wọ́n go against ẹ̀.
À
Sister Maureen,
Wọ́n kó
sọ̀rọ̀ ẹ̀sìn
ṣé n sọ kí nǹkan fún yín?
sójà sí sí
à ń sọ̀rọ̀ ọba ẹ̀ sọ̀rọ̀ ẹ̀míà.
Sister Maureen, ẹ
Ṣé
Ẹ má ẹ má fi emir compare ọba o, ẹ sà.
moderate panel, ẹ ká sọ̀rọ̀ ní kankan now. Sister Maureen, ẹ moderate now.
À ń sọ̀rọ̀ ọba ẹ̀ sọ̀rọ̀ ẹ̀míà.
Easy.
Anyway, tó ẹ̀míà náà ń jẹ lọ́yọ̀ọ́ náà.
Sister Maureen, ṣé n pa kọ̀ fún yín? Tí Wàsíù bá jọba ẹ, Wàsíù ò lè lo 7 days kó tó jáde láyé, mo fọlọ́run búra.
Ẹ kí ló máa ṣẹlẹ̀?
Ẹ lọ kọ́ sílẹ̀.
Ẹ fi ibẹ̀ yẹn lẹ̀, bàbá.
Ẹ̀ ń ṣọlọ́run.
Àìsí ẹ̀wọ̀n kan ti ṣẹlẹ̀ láwọn ibì kan tí wọ́n dẹ̀ ṣàkàrà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sì wà láyé.
Ṣẹ́yìn wá lọ́lọ́run ni? Kì í ṣe tẹ́bí sọ̀rọ̀ bíi Elédùmarè.
Kò ní wọ̀ pẹ̀bí ni nà sórí wo wọ̀ pẹ̀bí ni.
Ah, ah. Bàbá, kì í ṣe tẹ́bí sọ̀rọ̀ bíi Elédùmarè, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
No, Wàsíù ti wọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ju ó kàn máa gbọ̀pá àṣẹ.
Ẹ gbà á sọ pé Elédùmarè ni wá.
Èèyàn kan kò lágbára ikú àbí yíyè.
Ẹ ní sùúrù. Easy, ẹ ní sùúrù náà.
Ẹ jẹ́ ká tiẹ̀ ẹ
Gbogbo agbára
Ẹ ní sùúrù.
jẹ́ ká tiẹ̀
Ẹ jẹ́ ẹ
yẹn ọwọ́ Ọlọ́run ló wà.
Easy.
ẹ Mr. Eze, ẹ jẹ́ kí Mr.
Ẹ ní sùúrù.
Bisọdún parí ọ̀rọ̀ wọn. Ẹni pé wọ́n ti
Brother mi,
ẹ jẹ́ ká
parí ẹ̀.
continue.
tiẹ̀ fi ẹ sà ẹ jẹ́ ká ṣe rí Ẹ sà, ẹ like bọ̀bọ̀ tó mi o.
Brother mi, continue jàre.
Mi ò gbọ́ rí mi o. Àyìndé lèmi ń gbọ́ o. Ẹ gbàgbé ohun tó ṣẹlẹ̀ o. Àyìndé lèmi ń gbọ́. Àdẹ̀yìnṣẹ́gbẹ́ lójúde ọba. Ọmọ Ìjẹ̀bú tó di kọ́ lèmi. Èmi kọ́ Ọlọ́run kọ́ sọ pé kí n máa gbé ní Holland ní Netherlands mo gbé.
Rẹ́gbẹ́rẹ́ kí ni rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí yín?
Ah, àwọn bọ́ba máa igun là wà 50 plus.
20 million ló fi 25 million ló fi gbégbá ojúde bá tó lọ, 35 ló máa san lórí tó ń bọ̀.
So kí ni mo fẹ́ kí ni mo fẹ́ fàyọ ṣe rí?
Igbá kọ̀ọ̀kan.
Ọlọ́run ṣe fún bọ̀bọ̀ tó jẹ́ pé ṣe rí, ká ní pé kò jáde rárá rárá, iyì tó bá
Kọ́ ni o.
Kó wá jẹ́ àwọn èèyàn ló ń jà fún.
wà ńbẹ̀ ìbá pọ̀ gan tó kó jẹ́ pé àwọn èèyàn ló kàn jà fún orú gbogbo bó ṣe lọ ń ṣe tó ń ṣe tó ń nínú láìpẹ́ tó sọ pé wọ́n máa pàdé ń pópó, wọ́n máa pàdé ń pópó.
Ó tún kọrin, ó tún fi wọ́n ṣe yẹ̀yẹ́, ó ní wọ́n á pàdé pópó ní wọ́n ṣọ̀tọ̀.
Ìwà àtìtalẹ̀ fẹ́ pàdé ń pópó àwọn wo?
Ó disrespect wọn and is unfair.
Ṣé mọ̀ pé Wàsíù tún lọ kọrin tó tún tó ṣépè fún gbogbo ẹni tó bá lóhùn oníjọba yìí?
Ẹ̀hẹ́n, ó ti lọ́dọ̀ lọ́dọ̀ tèmi, ó ti lò ara ẹ̀ pẹ̀lú nǹkan tó tó sọ yẹn. Ó ti lò ara ẹ̀ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Ẹ má yẹ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jò bọ̀bọ̀ tí bọ̀bọ̀ bá dé tí bọ̀bọ̀ bá débẹ̀ tí bọ̀bọ̀ bá débẹ̀
Kò kò yẹ kó jà fúnra ẹ̀. Èèyàn èèyàn tó bá fẹ́ jọba kò ní jọ kò ní jà fúnra ẹ̀.
Ẹ ní sùúrù. Easy, easy, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó parí.
I agree with you.
Ṣẹ́rí tí bọ̀bọ̀ bá débẹ̀, ó ti lọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún nú.
Mr. Bisodun nígbà tẹ fi bọ̀bọ̀, ó yẹ kẹ́ máa ní bọ̀bọ̀ no go die ló yẹ kẹ́ pè é máa pè já.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. No,
Bọ̀bọ̀ no go
Bọ̀bọ̀ no go die.
kì í ṣe pé kì í ṣe pé bí a pé mo hate Àyìndé bẹ́ẹ̀, kì í ṣe pé bí a pé mo hate Àyìndé bẹ́ẹ̀.
die tó bá unless tó bá darúgbó bọ́bọ́.
Ṣe rí nǹkan tí ò bá tọ́ sí yàn, kíyàn má yọnu sí i. Wọ́n kàn ń wò pé torí pé owó wà, owó tó dẹ̀ wà náà kẹ̀, àwọn èèyàn mọ ṣọ́ọ̀ṣì ibi tó owó yẹn ti ń jáde. Àwọn tó wọ́n yìí tún sọ, ṣé ẹ fẹ́ ṣé owó tó sọ pé òun ní, ṣé ó lówó tó sa Olú Ọ̀kẹ́ owó?
Kẹwó ti pọ̀ jù ṣùbọ̀mí ṣé lówó tó fún ṣọ́ọ̀kù lọ́wọ́ ni.
No,
Bùkà
Mo kàn ń sọ ni because
Ọkọ ẹwọ́ ọmọ Ìjẹ̀bú
aláṣẹ Sony
àwọn ọmọ
ni nà.
Music.
Àwọn ọmọ kékeré kan Àwọn ọmọ kékeré kan tiẹ̀ wà tó jẹ́ pé wọn ò tẹ̀ náwó fẹ́lẹ́rẹ́, àwọn ẹ̀gàn owó wọn gan tún yàtọ̀.
Aláṣẹ Sony Music. Láàdì Balógun kọ́, ọmọ Ṣùbọ̀mí Balógun, ṣó lówó wọn lọ́wọ́ ni.
So nǹkan tí mo fẹ́ sọ ni pé eléyìí kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Ṣẹ́rí tọ́lọ́run bá gbéyàn ga, gẹ́gẹ́ bí oyè tá a máa ń jẹ nídìílé wa tí bàbá wa máa ń jẹ, ọmọ àwa ni ọmọ bílé sanmi dùjòyè lọ níjẹ̀bú. Tẹ́ bá béèrè níjẹ̀bú nìkan sọ pé ilé bílé sanmi ó dùjòyè.
Ilé sanmi jùjòyè lọ.
Tó o bá ti rí jẹ, tó ń rí mu, tọ́lọ́run tó ti ṣe dáadáa nínú ayé, tó bá fi pò lọ ẹ́, kì í ṣe dandan kó o gbà.
Ah, orúkọ ńlá lọ́nà dẹ̀kọ́ ńjẹ̀bú òde ńjẹ̀bú.
Kì í ṣe dandan kó o gbà. Ṣẹlẹ̀ àwọn oyè kan wà tó jẹ́ pé ó lè bọ́ sẹ̀tẹ̀, àgàgà fẹ́ni tí ò bá tún níwà. No, yóò tọ́ ilé òṣ ṣé èwo ní ká sọ ń bẹ̀? Ṣé ọjọ́ tó kọ́yàn lẹ́kọ̀ọ́ tó kọ́yàn níkò nínú
It's the truth.
Ẹ máa gbọ́, we are all hater.
nínú fídíò ni.
Owó lọ́rọ̀ hater ni.
Bàbá sọ pé tí ò ní wà ìwà kọ́ ló fi ń jọba o, brother mi Mr.
Ẹ ní sọ pàgàgà tí ò bá níwà, ẹ máa sọ pàgàgà ọmọ ọ̀tá ló yẹ kẹ́ ẹ lò.
Abisodun Ọ̀nàdẹ́kọ̀. Ìwà kọ́.
Mo gbọ́ yín sà.
Àgàgà ọmọ ọ̀tá ló yẹ kẹ́ ẹ lò. Ẹ ní sọ pàgàgà tí ò níwà.
Tẹ́ bá sọ pé ọ̀rọ̀ ìwà, ta ló níwà tó níwà tó ọba Èkó ṣọ́láìkẹ̀ ní àárín
Ọba Èkó wo?
Ṣòwò lọ bá
Ọba
Gàdúgọ̀ràn ọba Èkó
kọ̀ ṣòwò ló yẹ kó jẹ́ ni.
Èkó yìí wo ló níwà?
Rilwan Akiolu presently
Ṣòwò
Kò níwà.
now.
ló yẹ kó jẹ́.
Kò ní kò ní.
Wọ́n wọ́n hate ẹ̀ bàjẹ́, kò dẹ̀ ṣe èèyàn tó dáa.
Kò níwà kọ́bọ̀.
But
Oníwà ló níwà kọ́bọ̀.
Eh?
Òun gan tó kọ́ lọ bá kọ́.
Ìwà bo?
but tó jọba ṣé ẹ̀ ń gẹ̀ẹ́jẹ̀ ń sìn sí ọ̀rọ̀ ìwà ọ̀rọ̀ ìwà ẹ gbàgbé bó ṣe ń lọ.
Ẹ bọ̀tẹ ẹ sà, a ti sọ fún mo ti sọ fún mo ti sọ síwájú tẹ́ mo ti sọ síwájú tẹ́tẹ́lẹ̀ pé
Ẹ gbàgbé gbogbo ìwà.
Bọ̀ bọ̀ ríwà náà kọ́ ló yẹ kó jọba náà, ṣebí Tinubu gbé wọlé ni.
politics ni gbogbo àwọn gbogbo àwọn gbogbo àwọn gbogbo àwọn Èkó gbogbo àwọn ọba APC.
Case ẹ náà, case ẹ ṣì wà ní kóòtù. Case ẹ ṣì wà ní kóòtù.
Maureen Maureen
Exactly. Ọ̀rọ̀ wíwà gan ancestry
Case ẹ ṣì wà ní kóòtù.
Maureen
ẹ̀, wọ́n trace ẹ̀ lọ sí Ìbàdàn. Wọ́n ní Ìbàdàn ni.
sori listen.
Ṣé ẹ̀ ń gẹ̀ẹ́jẹ̀ ń sìn?
Maureen, first born ìyá ọkọ mi, ọkọ ẹ̀ ló yẹ kó jọba Èkó tí bàbá yìí jẹ yìí, Zaid, abeg.
Ọba Èkó, case ẹ ṣì wà ní kóòtù.
You are right. Èèyàn kan sọ pé Wàsíù knows that pé òun ò wá láti Fùsẹ̀gbùwà, ó kàn fẹ́ try luck ẹ̀ ni.
Ṣé tẹ́tẹ́ ló ń ta ni?
Uncle Bọ́dé, ṣé kí fọ́ tébù kan nísìnyí?
Ṣé tẹ́tẹ́ ló ń ta ni?
Ẹ má bínú. Mr.
Ẹ kà á, nǹkan téèyàn yẹn sọ síbẹ̀ nìyẹn.
Ọlá, ṣe fọ́ tébù kan nísìnyí?
Ẹ but it's the truth.
Ṣé kí fọ́ tébù kan?
À ń gbọ́ yín, bàbá.
Ṣé ẹ mọ̀ nǹkan tí Wàsíù fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe?
Wọ́n lo Wàsíù ni láti fẹ́ fi hold kìnìún ẹ̀. Ṣe rí nǹkan tó máa ṣe nísìnyí? Á lọ charge àwọn Fùsẹ̀gbùwà sí kóòtù. Wọ́n máa wá hold post yẹn ransom.
Ó sì mọ.
Àwọn kúkú àwọn máa ṣèjọba làwọn kúkú ló fẹ́ lò.
Kò possible, kò possible.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Jẹ́ ká máa wò ó.
Ẹ bèè pé wáyé ṣe sọ kò possible, ẹ bèè pé kí ni ìdí?
Mo gbọ́.
Good. Ṣẹ́rí Ìdílé méjèèjì tó ní kọ́ lọ mọ́mọ́ òye lẹ̀, wọ́n ti sowọ́ pọ̀, wọ́n dẹ̀ ti bring, wọ́n ti conclude fúnra wọn. Tó bá pẹ́
Ìdílé méjì wo ló ní kọ́ mọ òye lẹ̀?
Bàbá, èmi ò fẹ́ go back.
It's within Within Fẹ̀sùgbùwà, within that.
Ìdílé kan náà ni náà.
Ẹ̀yẹ má wọlé, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú náà, ẹ̀yin kan máa gbọ́dọ̀
Ẹ lè máa sọ pé bóyá ọ̀dẹ̀ ọ̀dẹ̀
Ẹ ní sùúrù, easy. Easy.
Ẹ kì í ṣọmọ Ìjẹ̀bú náà.
ọ̀dẹ̀ kan báyìí àbí ọ̀dẹ̀dẹ̀ kan.
Easy. Ah, easy, ẹ ní
Kò ń ṣe pé kẹ́ máa sọ pé ìdílé
Sister Maureen.
sùúrù now.
méjì.
Ẹ ní
It's not ìdílé
Sister Maureen.
sùúrù.
méjì, ìdílé kan náà ni.
Easy, ẹ ní sùúrù.
Sister Maureen.
Ẹ but it's internal arrangement wọn ni.
Ṣé ẹ ti rí nǹkan tí wàá ṣe ti rí nǹkan tí Wàsíù dálẹ̀?
Yes, ọ̀dẹ̀dẹ̀ nìyẹn náà.
Ṣé ti rí nǹkan tí bọ́bọ́ lógun dá ìdálẹ̀?
Ẹ jọ ṣe mọ̀ pé wọ́n ní èèyàn two hundred ló gba fọ́ọ̀mù yẹn ṣá, àwọn 51 náà dẹ̀.
Ṣé ti rí nǹkan tí bọ́bọ́ lógun dá
Ibi tẹ́ máa ibi tẹ́
Two
ìdálẹ̀?
ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn èèyàn gbé lọ́wọ́ gidi gan nìyẹn, tí 200 tó lè gba fọ́ọ̀mù, ṣẹ́ mọ ẹ tó gbé fọ́ọ̀mù lẹ̀?
hundred ló gba fọ́ọ̀mù, àwọn fifty one ló qualify. One fifty
Èló ló gbé fọ́ọ̀mù rẹ̀ sọ́n fowó gbà ni?
Yes, one fifty.
Eh?
Ah, kì í ṣọ̀fẹ́.
150K.
Ṣe rí, ṣe ń gbọ́ mi? Aṣáájú.
Ìta ló bá dé.
Two hundred àwọn afọbajẹ ti wise.
Mr. Abisogun, ṣe ń gbọ́? Abisogun, ṣe ń gbọ́ mi? Ṣe rí ibi tí problem máa Wàsíù kò sí, kò lè lọ court anywhere, because one, tó bá lọ court, Wàsíù tún fẹ́ tẹ́rẹ̀ ẹ̀ ni. Lineage ò súnmọ́ Jẹ̀bú àtọ̀, ó máa bẹ̀ sí gbé òkè, lọ gbé àbúrò bàbá ẹ̀ wá, lọ gbé ẹ̀gbọ́n bàbá ẹ̀ wá.
Wọ́n ń fowó ra gbogbo àbúrò bàbá ẹ gbàgbé gbogbo ẹ brother.
Ẹ ní sùúrù jàre, Mr Easy, ẹ ní sùúrù. Ah, gbogbo nǹkan kọ́ lówó.
Mr. Ọlá, Mr. Ọlá, nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ náà sọ wàá tó fowó ra DNA náà ni.
Ẹni tó jẹ onírù tó jẹ báyìí Gbọ́láhàn tó jẹ onírù.
Sọ ìrù ní ìṣe orí là ń sọ.
Ẹ ní sùúrù, à lọ sórí wùrù.
Ibo ló ti wá jẹ onírù?
Ẹ ní sùúrù.
Láti láti bí
Sọ máa fowó ra DNA náà ni.
Mr Easy, à
ìyá ẹ̀
Wọ́n
lọ
ìyá ẹ̀ ló ti wá jẹ onírù.
fowó ra
Ìjẹ̀bú là ń sọ, à lọ sí gbogbo bẹ̀, Ìjẹ̀bú là ń sọ. Ẹ ní sùúrù.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ ni wọ́n sọ.
Mr Easy, ẹ ní sùúrù, Mr Easy.
Ihun tó ń ṣẹlẹ̀ generally là ń sọ, bàbá. Ẹ má jẹ́ ká máa
Ẹ ní sùúrù.
Kò lè ṣẹlẹ̀ Ìjẹ̀bú.
pàjá lọ́pọ̀ fúnra wa.
Tinubu ló ń fi àwọn
Ọ̀yọ́ ló ti
Ṣé ẹ̀ ń gẹ̀ẹ́jẹ̀ sí?
èèyàn tiẹ̀ síbẹ̀.
ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ Ìjẹ̀bú.
Tí Tinubu tó fẹ́ fi sí ọ́fíìsì, kò sí nǹkan kan tẹ́ lè ṣe.
Mr Easy.
Ẹ kàn máa
Ẹ
Lẹ́tà sí
pariwo.
Okay, the form state that you cannot appeal the verdict.
ẹ kọ lẹ́tà sí Tinubu káwọn bóyá ó lè fi sí.
Abájọ, ah, wọn lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ o.
Sister Maureen, Sister Maureen, nǹkan tí Sister Maureen, nǹkan tí kò yé
So wọ́n ti box wọn sínú corner. So tó bá ti sign fọ́ọ̀mù yẹn, o ò lè lọ. Bó bá lọ kóòtù kan, wàá lose.
Sister Maureen, nǹkan tí ò yé Easy, nǹkan tí ò yé Easy lálẹ́ yìí, ṣé ń gbọ́ mi?
Wọ́n á difficult díẹ̀ fún àwọn fún bọ̀bọ̀ o.
Màá sọ fún Easy nǹkan tí kò yé yín lálẹ́, màá sọ fún yín.
Ẹ jẹ́ ó yé mi.
Wàsíù, ṣé ń gbọ́ mi?
Àfọbàjẹ́ ti wise.
Mo lè kàyàn mẹ́wàá, mẹ́wàá ti pọ̀jù, mẹ́ta ń jẹ̀bù. Tó bá pe Tinubu, tí Wàsíù pe Tinubu, Tinubu á kọ́kọ́ dá wọn lóhùn kó tó dá Wàsíù lóhùn. Nínú Ìjẹ̀bú Òde tó wà nínú oyè tó fẹ́ jọba yìí, Dr.
Confam nìyẹn na. Confam nìyẹn.
Hasan Kúnlé Hasan mọ òbílẹ̀ kó pe Tinubu kí Wàsíù máa pa á gbàgbé Wàsíù ni á sì lè sí. Kí ni antecedent Wàsíù gan níjẹ̀bú tẹ̀ ń pariwo?
Wọ́n ní kí ló ṣe fáwọn?
Ó ṣí iléeṣẹ́ búrẹ́dì ó ṣí iléeṣẹ́ búrẹ́dì fún yín.
Bẹ́ẹ̀ tiẹ̀ ní kó ta búrẹ́dì.
Àbẹ́ẹ̀ kì í jẹ búrẹ́dì ńbẹ̀.
Àti sílẹ̀ ẹ̀ ó ta búrẹ́dì.
Ẹ
Ó dẹ̀ ní gáà màálù.
Ní ní ní
Ẹ má wọlé,
Ó dẹ̀ ní
Fọlágbadé ní Fọlá ní Fọlágbadé ká tó dé kí lórúkọ
ó ní náà bọ̀ lọ́yọ̀ọ́. Òun lá òun ní nẹ́sà láàfin Ọ̀yọ́.
Bakery Mo ti mọ ibi tẹ́ ń sọ yẹn.
ẹ̀?
Ok, ẹ wá ní Wàsíù á lọ sí court, kí ló fẹ́ lọ, kí ló fẹ́ tender ní court tó ń lọ?
I don't disqualify.
Ta ni
No, eléyìí fídíò tó ṣe yẹn wrong.
Sister Maureen, Sister Maureen, ẹ ní sùúrù. Ta ni ẹ̀gbọ́n bàbá Wàsíù? Ta ni àbúrò bàbá Wàsíù? Kí lorúkọ wọn?
To be honest, brother mi, Ìjẹ̀bú-Òde ni mo kọ́lé sí, tí mo dẹ̀ ti kọ́lé sí Ìjẹ̀bú-Òde sí more than 15 years tí mo ti kọ́lé sí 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 Ògbògbò.
Abisọdún, Mr. Abisọdún, ẹni sùúrù, ẹ má bínú. Mr. Abisọdún, Mr.
Mi ì lè rí ilé mi ì rí yàn mú mi dé pé ilé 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 bàbá wọn lélẹ́yìí.
Ọlá, Mr. Abisọdún, ẹni sùúrù sà, ẹni sùúrù. Mr. Abisọdún, ẹni sùúrù. Àwọn ìbéèrè kan wà tí ò yẹ kẹ́ ẹ béèrè mọ́. Ẹ ń béèrè ẹ̀gbọ́n bàbá ẹ̀, ẹ ń béèrè àbúrò bàbá ẹ̀. Mo sọ fún yín bó ṣe rí pé bí ìgbà tẹ́ ń béèrè ẹ̀gbọ́n bàbá àbábúrò bàbá mọ̀mọ́ àti Jésù ni ẹ lè rí.
Ah, ọjọ́ kan ló kún gbogbo àwọn ẹ lọ.
Ọjọ́ kan ní gbogbo wọn kú.
Àbí Mr. Abisogun, thank you.
Ẹ kódà àwọn méjì mọ̀mọ́ kò fọmọ́lẹ̀ láyé, kò ní family, kò ní trace kankan, ẹ lè rí.
So kí wá ní kí ni Easy wá ń sọ?
Ẹ máa yọ́nú sí wa.
Easy, ẹ sọ sí kóòtù tó ń lọ, kí ló fẹ́ lọ tender court?
Èmi ò ló ń lọ court.
Wọ́n ní kò lè lọ court because ti sign
Tẹ́mi sọ
Ọ̀, kò lè
nínú
ihun tẹ́mi sọ
kò lọ
fọ́ọ̀mù yẹn pé o ò lè lọ court.
fún yín ni pé ẹ máa gbọ́, ẹ má ẹ má don't play God. Ẹ dẹ̀ má sọ̀rọ̀ with finality.
Èmi ò playing God o. Ah, I play God o.
Ṣé ẹ̀ ń get tí mo sọ sìn? And don't overestimate the stool of Awujale, because everything is politics now nípa
The olórí ẹbí.
How?
ọ̀rọ̀ ọba.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé ẹ̀ ń get tí mo sọ?
Tẹ bá ní politics,
Everything.
Ìjẹ̀bú ò kì í ṣọ̀yọ́, ẹ má sọ pé kì í lè ṣẹlẹ̀.
Aṣáájú, ẹni sùúrù. Aṣáájú, ẹni sùúrù. Ẹni
Kò lè ṣẹlẹ̀ láíláí níjẹ̀bú.
Bàbá yìí.
politics, ẹni sùúrù. Ṣé Mr Easy ṣẹlẹ̀ lọ́jọba ní Abẹ́òkúta?
Ẹ máa gbọ́. Tí bá ti bá wọn ṣe tẹ́lẹ̀,
Ẹ answer question yẹn.
Dáhùn ìbéèrè
Ẹ answer question yẹn.
máa ti bá wọn ṣe kò ṣe Okay, now sìn
Ẹ jẹ́ Ẹ jẹ́ kí
Ẹ tí answer question mi, ṣé ẹ lè
Wàsíù Àyìndé ẹ
Mr.
lọ jọba
máa gbọ́
Ọlá, ẹ má
lábẹ́òkúta?
Tí bá bá wọn ṣe tí bá sọ pé ọmọ ọbẹ̀ ni mí, tọ́dẹ̀ ti accept me one way or the other, ó lè wá di tọ́lọ́ba kọ́ wá fárígá o.
béèrè béèrè mọ́, kò sí béèrè tẹ́ máa bí wọ́n láyé tán máa dá yín lóhùn. Ẹ má waste time yín.
But tí bá ti ń bá wọn ṣe tí mo ti ń wọlé
Okay, wọ́n ní Wasiu father died when he
Ẹ tí answer
tí mo ti ń wọlé
was 7 years old, so he
question.
sí wọn lára
has
Ẹ tí answer
tẹ́lẹ̀, ó
no clue
question, Mr. Easy.
ti ń wọlé sí yín, ó ti wọlé sí yín lára, ẹ gbàgbé ẹ̀.
Mr. Easy, ẹ tí answer question. Ẹ ní sùúrù, ṣé ẹ lè lọ jọba lábẹ́òkúta?
Mo ń ṣe ọmọ bẹ̀rẹ̀, báwo mo ṣe máa lọ jọba bẹ̀?
So báwo ni Wàsíù wá ṣe fẹ́ jọba ń Jẹ̀bú Òde?
Mr. Ọlá, Mr. Ọlá, ẹ jẹ́ Ẹ jẹ́ kí n bá wọn cover nǹkan kan.
Òun náà ni ó ti ń bá yín ṣe. Ó lọ́mọ Ìjẹ̀bú Òde lòun, ẹ̀ẹ́dẹ̀ deny ẹ̀.
Ẹ jẹ́ kí n bá wọn Mr.
Ó jọ lórí ọmọọba, ó jọ tún bá fìdí pọ̀tẹ̀.
Ọlá, Mr. Ọlá,
Brother mi, mo ń gbọ́ yín
Ó kọ́lé sí Jẹ̀bú.
Mr. Ọlá, ẹ jẹ́ kí n bá wọn cover nǹkan kan.
Ó wà ó wà láì pẹ̀lú Jẹ̀bú all along.
Ṣẹ́rí kàkà kàkà ẹ ní
Ìgbà tí yẹ ẹ kú, Ìjẹ̀bú náà
Mr. Ọlá,
sùúrù, ẹ ní sùúrù.
ló sì yẹ̀ sí, ó sì yẹ̀ sí ilé fìdípọ̀tẹ̀.
Mr. Abisodu, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ilé Fìdípọ̀tẹ̀ ló sì yẹ sí.
Ẹ sọ pé kò ní kí
Kí ni proof yín?
Ẹ wo
Irọ́, Mr.
ẹ kàn máa tọ́ra yín.
Easy, irọ́ lẹ pa.
Ẹ sà,
Ẹ wo
Níbo ló sì yẹ sí?
Mr. Easy,
tọ́jú ìjọba fi jẹ́ náà nìyẹn. Ṣé ń gbẹ̀jẹ̀
Níbo ló sì yẹ sí nílé Fìdípọ̀tẹ̀? Ẹni Fìdípọ̀tẹ̀, ilé Fìdípọ̀tẹ̀ kan ló sì yẹ sí because ìyá ẹ̀ rí màálù sí Jẹ̀bú.
Ibẹ̀ ló fi yẹ Ibẹ̀ ló sì yẹ̀ sí.
Ẹ má Níbo ló Níbo ṣé kàkà?
Ibẹ̀ ni. Ilé Fìdípọ̀tẹ̀ ló fi ló bí ló sì yẹ̀ sí.
Níbo ilé Fìdípọ̀tẹ̀? Kí ni bàbá yìí ń sọ?
Yes, ó nílé bàbá òun, ibẹ̀ ló sì yẹ̀ sí.
Daddy daddy wa Daddy wa látọ̀yọ́, báwo lẹ ṣe mọ history? Ṣé ẹ ń ka ìwé history tàbí báwo lẹ ṣe mọ?
Ọ̀rọ̀ à ń kàwé history kọ is a public knowledge now. Nígbà tó sì yẹ, everybody knew ibi tó sì yẹ̀ sí.
Níbo ló sì yẹ sí ilé Fìdípọ̀tẹ̀?
A ní Wàsíù ni wọ́n.
Ó gbé yẹ̀ lọ sí ilé ọkọ ẹ̀, ó dẹ̀ lọ sí síbẹ̀. Ẹ ṣe complain gbà yẹn.
Ẹ ní sùúrù, Mr. Easy.
Gbogbo ìtẹ́ ń sọ yìí, àwáwí ọ̀rọ̀ ni, àwáwí ọ̀rọ̀.
Ìyá bàbá ìyá Wàsíù rí màárì. Ìyá Wàsíù rí màárì náà.
Níbo náà ti bàbá ẹ̀ sí? Níbo náà ti bàbá ẹ̀ sí Yes, níbo náà ti bàbá ẹ̀ sí?
Kí lẹ̀ ń sọ yìí? Ó rí màárì níjẹ̀bú náà, kì í ṣe bàbá Wàsíù ló bí gbogbo ọmọ yẹn fún. Ó rí after tó rí màárì ló bí àwọn àbúrò Wàsíù.
Níbo náà ti bàbá ẹ̀ sí? Yes.
Kí lẹ̀ ń sọ yìí?
Ẹ má gbàgbé pé ẹ má gbàgbé pé ó ní ọba ó ní àwọn ọba kan o, ó ní àwọn ọba kan.
Tẹ bá sọ̀rọ̀, ẹ máa là á náà. Thank you.
Ó ní àwọn ọba kan, wọn kọ wọn ò sí good time láti máa sọ.
Mọ̀ sí good time. Kí lẹ̀ ń sọ, Mr.
Ẹ ó ní àwọn ọba kan bọ̀.
Easy? Ẹ má máa fún wa ní nǹkan tí ò lọ.
Nǹkan tẹ̀mí fẹ́ sọ fún yín ni pé kàkà tí bọ̀bọ̀ máa fi ẹni sùn.
Mr. Ọlá, Mr. Ọlá, Mr. Ba Mr. Bọ́sọdún, ẹ lọ ní at the back of your mind wípé Ọ̀yọ́ ni wọ́n fi ń dá yín lóhùn, wọn fi Ìjẹ̀bú dá yín lóhùn.
Yà sà.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ ló fi ń jọ̀jì Ìjẹ̀bú o. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní Ìwó lọ́wọ́ fi máa compare Ìjẹ̀bú.
Ẹ sà, nǹkan tẹ̀mí fẹ́ sọ, Mr. Easy, nǹkan tẹ̀mí fẹ́ sọ fún yín ni pé kàkà tí bọ̀bọ̀ máa fi débẹ̀ ní Ìjẹ̀bú, wọ́n máa yànnà hóòdì gbogbo Àwùjalẹ̀ fún 40 years or 50 years tọ́wọ́n ní lọ́ba ni.
Baba, you are speaking with so much finality. I wish we will be able to see how this thing is going to end.
Ẹ má tẹ ẹ má tẹ ẹ má tẹ dá ẹ má fi ọ̀rọ̀ Tinubu sí o,
Ó máa play out kò ní but èmi fẹ́ sọ nǹkan kan o.
Ṣẹ́rí, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín, ẹ má máa ẹ
because tẹ bá sọ pé ọ̀rọ̀
Èèyàn méjì ló ní.
má máa sọ̀rọ̀ with so much finality bẹ́ẹ̀ yẹn, kò dáa.
Sister Maureen, Sister Maureen, Sister Maureen, Sister Maureen,
Ṣé ń gẹ́tì tí mo sọ sí? Ẹ mọ̀ pé ẹ ọba Ìjẹ̀bú ni, Àwùjalẹ̀ ni, kíní kan ni, kíní kan ni.
Ẹ kalẹ́, mò ń gbọ́ yín.
Ẹ gbàgbé bó ṣe ń lọ.
Ẹni sùúrù, mo fẹ́ mo fẹ́ tọrọ kankan ni, mo fẹ́ tọrọ kankan ni, mo fẹ́ tọrọ kankan ni.
Ṣé ń gẹ́tì tí mo sọ sí? Ó lọ́mọ bẹ̀ lòun.
Mr. Easy, ẹni sùúrù sir.
Ẹ̀ẹ́dẹ̀ dínà yẹn ńgbà tó ti ń sọ.
Mr. Easy, Mr. Easy, ẹni sùúrù.
Ìgbà tó dé sí yìí tó fẹ́ wá jẹ nínú Fùsẹ̀gbùwà, ó ní Fìdípọ̀tẹ̀ lòun.
Mr. Easy, àní ẹni sùúrù náà.
Ká ní Fìdípọ̀tẹ̀ ló kàn sí, ó jẹ lọ nìyẹn.
A ní ẹni sùúrù láti gbọ́ pé fìdí pọ̀tẹ̀ ni àní Mr.
Ó jẹ́ lọ nìyẹn, òótọ́ ni.
Easy, ẹni sùúrù. Mr. Ọlá, ẹni sùúrù jàre. Mr. Easy, ẹ gbéwèé ilé yín wá, kémi náà gbéwèé ilé mi lẹ̀ tí Wàsíù bá ti jẹ́ kẹ́ máa gbélé mi lọ. Ilé yín tó bá fáyín jù.
Mr. Easy, mi ò tí ì wọlé lẹ́ẹ̀kan tẹ́ sọ lẹ́ẹ̀kan pé òun kọ́ ló kàn, pé kò tọ́ sí i. Mo gbọ́ gbà tẹ́ sọ bẹ́ẹ̀.
Mo sọ náà, yes. Mo ní kò kọ́.
Ẹ má jẹ́ ká tún padà sẹ́yìn.
Ẹ máa gbọ́ ohun tẹ̀mí ń sọ ni pé ẹ má jẹ́ a máa sọ̀rọ̀ with so much finality.
Ọ̀yọ́ máa ń jọmọ ọlẹ̀ ni wọ́n máa lọ wájú, wọ́n máa lọ ẹ̀yìn ni.
Ìjọba Ìjọba ló ń fìyàn joyè sí, kò ń ṣe fá, kò dẹ̀ ń ṣe bí.
Ẹ sà, tó bá jẹ́ pé ìjọba ni ẹni sùn, tó bá jẹ́ pé ìjọba ẹni sùn, mo fẹ́ sọ mo fẹ́ sọ nǹkan fún yín níjẹ̀bú níjẹ̀bú gbó ẹni sùúrù níjẹ̀bú gbó níjẹ̀ ẹni sùúrù níjẹ̀bú gbó, tó bá jẹ́ pé ìjọba ni bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀, because Ìjẹ̀bú gbó, Ògún wà lọ́wọ́ wa.
Ẹbí lè pariwo, wọ́n lè ṣe wọ́n lè ṣe mọ̀. Ṣé ń gẹ̀ẹ́tì tí mo sọ? Ẹni tí ìjọba bá fà á lẹ̀, òun ló ń jọba.
I'm from Ìjẹ̀bú gbó, orí mi báyìí náà fi gbálẹ̀ sí Ìjẹ̀bú gbó. Ìjọba kan ò lè sọ pé kinní kan ìjọba dúró. Ìjọba sọ fún wọn jẹ̀wọ́ pé ọjọ́ tẹ bá tó rí èèyàn mú wá la máa dé yín ládé.
Ẹ máa gbọ́ ní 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 gbogbo Ìjẹ̀bú, ẹ máa gbọ́, ní gbogbo Ìjẹ̀bú, Olórí gbogbo ọba Ìjẹ̀bú òun l'Àwùjalẹ̀.
Ẹ̀hẹ́n, à ń gbọ́. Ah, ah, ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Ẹ lè fi stool Ẹ lè fi stool ẹ lè fi stool ẹ máa
Níbo lẹ ti gbọ́ sítórì yìí? Ẹ ní sùúrù. Mr.
Orí ẹ sà, orí
Easy,
gbọ́, ẹ lè fi stool
Molúsì orí Molúsì
orí Molúsì sínú
Àwùjalẹ̀
orí Molúsì ju Àwùjalẹ̀
Àwùjalẹ̀.
kẹ fi
lọ.
Easy, ẹ ní sùúrù náà.
wé kẹ fi wé stool
Níbo lẹ ti gbọ́ sítórì yìí? Mr. Easy, níbo lẹ ti gbọ́ history yìí?
kẹ fi wé Kẹ fi wé stool Ìjẹ̀bú Igbó.
Ah, ta ló sọ fún ta ló sọ fún
Ẹ ní sùúrù.
Ẹ lè fi wéra wọn.
pé Àwùjalẹ̀ ju Ìjẹ̀bú Igbó lọ?
Easy, easy, ẹ ní sùúrù. Ta ló sọ fún yín pé Àwùjalẹ̀ ju ó sínú àwọn Olúbùsì?
Wọ́n ṣe ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù.
Politically, Awùjalẹ̀ is the head of all the Ọba in Ìjẹ̀bú.
Who told you?
That is it.
Who told you?
That is what it is.
Uh-uh. Who told you?
Ẹ máa gbọ́, that is what it is.
Uh-uh. Ẹ̀yìnbó ní gbogbo ìta ta ló sọ bẹ́
Politically,
Ẹ ní sùúrù.
Bá jẹ́ pé ọ̀rọ̀ pọ̀ ìjọba Ìjẹ̀bú gbó Ṣé ẹ̀yin gbogbo ẹ̀ lè wá sórí platform tí kẹwàá máa sọ̀rọ̀?
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹni ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ lè sọ ẹ lè sọ sí Ọba Ìjẹ̀bú, kí ni oyè?
Ẹ ní sùúrù. Ẹ náà lẹ sọ pé ilé Fìdípọ̀tẹ̀ lọ́sìn ìyá Wàsíù sí. Ẹ lẹ tún sọ pé Àwùjalẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí gan, ṣé ọmọ Ìjẹ̀bú ni yín ni tẹ̀ ń pàtàn tó ju ọmọ nílùú lọ?
Ẹ lè jọmọ nílùú.
Ẹ dẹ̀ mọ̀ ju wa lọ.
Information ìlú oníkálukú is open there for anybody who is intellectually endowed to learn and interested láti.
Bàbá Bàbá, gbogbo wa wà níbẹ̀ láti kọ́gbọ́n, láti ṣe kí ni advice yín fún Alhaji K1?
Advice èmi fún ni pé ó ti ṣe mistake láti bẹ̀rẹ̀. Kò yẹ kó jà fúnra ẹ̀. Ó yẹ kó ti instigate àwọn èèyàn láti inú kó jà fún un, kó rọra jókòó ẹ̀, kó má sọ̀rọ̀ sí Kó máa jà fún.
Ẹ ní sùúrù. Fún ta ni kọjá? Fún ta ni? Ọmọ àlè.
Ṣé ń get tí mo sọ But now ó ti late.
Tọ́mọ àlè ń jọba.
Ṣé ń get tí mo sọ sìn? But ó late. Báwa ṣe ń sọ ni àmọ́nú.
Gọ́ọ̀mẹ̀ntì lè announce ẹ̀.
Àmọ́nú government ní tí mò ń tọ́ láti sọ nìyẹn, àmọ́nú government.
Kí ni báyìí sọ?
Ẹ má má Gọ́ọ̀mẹ̀ntì lè announce ẹ̀.
Owó ní ti government.
Kí lẹ fẹ́ ṣe sí? À pariwo lórí social media bá ṣe ń ṣe yìí náà ni.
Sister Maureen, kò possible. Kò possible. Kò possible.
À á sọ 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 sọ. Ó máa tán.
Sister Maureen, Sister Maureen, kò possible.
Ẹ mẹ́nu dákẹ́ ni finally.
Ẹ ní sùúrù yìí ṣe. Èmi ò sọ, mi ò mọ̀ pọ̀ Ọ̀yọ́ bọ̀ níjẹ̀bù, àwọn tó máa tí tó bá pe Tinubu gan, Tinubu gan ò ní fẹ́ participate ká sọ pé governor.
Ìjẹ̀bú, ṣé Ìjẹ̀bú ò gbé pọ́ sí Ibrahim Babangida?
Kí là ń sọ? Kí lẹ tún sọ yìí? Kí là ń sọ? Kí ni bàbá yìí sọ yìí?
No, because you are ascribing a lot of spiritual power to Ìjẹ̀bú.
Ṣé à sọ̀rọ̀ spiritual sí?
Pé kò ní lọ 7 days, kò ní ṣe kinní kan.
À sọ̀rọ̀ spiritual sí.
How can you talk like that?
Oh, okay. Ẹ jẹ́ dákẹ́.
Ṣé Ọlọ́run ní ni? Ṣé ìlọ Ọlọ́run ni? Ibo lẹ fi tolúwa sí?
Sister Maureen.
Àròpin tènìyàn.
Sister Maureen, ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀. Ọ̀yọ́ ti win, ẹ má worry.
Èmi gan ti fẹ́ lọ sùn.
All right, ó dàbọ̀ o. Bye bye.
Ó dàárọ̀ o. Ah, ẹ ṣeun, ó dàárọ̀ o. Ah, wọ́n hanrun níbẹ̀ yẹn. Ee, ta ló ń hanrun yìí? Ah, ta ló wá hanrun?
Àgbà tẹ̀já ẹ jẹ́ káwa náà dá sí lálẹ́ yìí báyìí.
Ẹ̀yin lẹ́ ń hanrun.
Ẹ wá sọ̀rọ̀ tán báyìí tí wọ́n á lọ.
Ó yá, ó yá, ẹ dá sí.
Èmi kọ́.
Ẹ jẹ́ fún yín láàyè.
No, èmi kọ́. Àánú ẹ lè máa lọ, ó ti rẹ́.
Ọlápẹ̀ MC ló ń hanrun.
Gbogbo wọn ti jàjàjà báyìí.
Ẹ jẹ́ ìrora gbé MC bọ́lẹ̀. Oorun ti kù wọ́n. Ó yá, ẹ make contribution yín, màá dúró fún yín. Màá make
Wọ́n fa.
Ẹ yá, ẹ má MC ní lóòótọ́. Ẹ go ahead. Charis Event.
Ah, okay.
Agbádùn yín lánàá sẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni. Ẹ kò sí, mo kàn rí pé gbogbo argument àwọn ọ̀jọ̀gbọ́n
Wọn ò lè ṣe kó máa argue, ẹ mọ̀ pé àwọn ọkùnrin ni wọ́n.
Yeah, gbogbo wọn ló ní point wọn, gbogbo wọn ló ní point wọn, one way or the other.
Very very solid one.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé tó bá ti wá táwọn agboolé Fòṣẹ̀gbòwà, tó bá ti wádìí wípé kò wá látàgboolé yẹn, kò sí nǹkan tí Wàsíù lè ṣe sí yẹn. Ó láti gba kámú yẹn, kó dẹ̀ rọra filẹ̀.
Ṣèbí tó bá yarí nǹkan, ó lè lọ kóòtù.
Kóòtù kọ̀ tó fẹ́ wé.
Tí kóòtù yẹn, ó lè má lè succeed náà ni. Ó lè má lè succeed.
Kí nìdí?
Ó kàn lè fọ́ aago sẹ́yìn because ẹ mọ bí court process ṣe rí. Court process tó máa normally bẹ́ẹ̀ yẹn, ó máa act like kí ló ti ń pè tí wọ́n bá fi spanner tó bá fi delay.
But wọ́n lè decide wọ́n lè decide kan fún un. Tí gọ́ọ̀mẹ̀ntì bá fún un kọ́, ìyẹn ni mo fẹ́ béèrè, mo ti ń lọ.
Well,
Tí gọ́ọ̀mẹ̀ntì bá fún un kọ́?
Ṣẹ́rí, ẹ kálẹ́ o.
Hello, hello.
Ẹ kalẹ́ o, mo fẹ́ kẹ́ ẹ make mo ti fẹ́ lọ
Hello, hello,
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ
bọ̀.
Hello, Sister Maureen.
jẹ́ sáré contribute sí nǹkan tẹ́ ń sọ látàárọ̀.
Ẹ jẹ́ ẹ jẹ́ fún ẹ jẹ́ fún mi one minute.
Okay sir, Mr. Tokes.
San kó kọ́kọ́ sọ̀rọ̀. Ok.
Tokes Tokes.
Ẹ jẹ́ fún one minute.
Ṣẹ́rí Ṣẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó dùn mí pé àwọn ẹni tó kọ́kọ́ ń argue yẹn, wọ́n ti lọ. Number one, gbogbo àwa tá à ń listen, tá à ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ látàárọ̀ yìí, ẹ jẹ́ kí every one of us wa ká lọ tọ́jú ìwà wa. Ìwà ló kó bá wà sí débi tó dé yìí. Àìníwà For instance, ẹ wo Adéwálé Àyùbá. Let's assume pé ọmọ Ìjẹ̀bú Òde ni Adéwálé Àyùbá. Tí Adéwálé Àyùbá bá ń du Àwùjalẹ̀ yìí, so many people will prefer Ayuba than Wasiu. All because he's very humble, àríwá pálapàla mọ́ lọ́wọ́.
That's correct.
And moreover, ibi tí àwọn èèyàn gan tún ti láti bẹ̀rẹ̀ náà ni Wàsíù ti níwà náà. Number one, orin ẹ̀ kàn dáàbọ̀, kò follow gbogbo nǹkan tó ń preach. Ìgbà tó jẹ́ olórí ọmọọba àbí kò ṣe olórí ọmọọba yẹn, wàá tẹ̀ sì jẹ́ kí ẹni tó jẹ́, wàá tẹ̀ sì jẹ́ kán gbé lọ sí, kán gbé sí kòtò náà kó tó bẹ̀rẹ̀. O ò tí jẹ́ kán gbé sí kòtò tí yàn náà sì wọ́ lórí ọmọọba. Ilé ayé lóníkálukú ti máa gba ẹ̀san ẹ̀, kò ní kì í ṣe inú kòtò mọ́. Wọ́n ní tó bá kú ọ, ó bá kú àtiwọ́, ìwọ àtiwá ló máa kù nínú kòtò. Ilé ayé lóníkálukú ti máa gba ìdájọ́ ọwọ́ ẹ̀. And moreover, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Government, state government lè announce ẹ̀ because Mr.
Nǹkan tó máa ṣẹlẹ̀.
Yes, governor wọn tí Àwùjalẹ̀ kú, tó ń sọ pé Àwùjalẹ̀ tó jẹ lórí ewé, tó jẹ lórí lábẹ́gi, tó kú tán, tó nínú wọn gbọ́dọ̀ sí. Kò yẹ kó máa rí báyẹn, kò yẹ kó máa so. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ bọ̀ táwọn ará ilé fìwà joyè àbí kí náà ń pè wọ́n.
Wọ́n ní kò ń ṣe ọmọ wọn, ibi tí wàhálà wà
tó máa ti lè kígbe síta báyẹn, so kò sí nǹkan kan tó fẹ́ ṣe mọ́, ó máa lọ jókòó ni.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ sí, orúkọ bàbá bàbá tèmi Augustine ni. Mo dẹ̀ ń lo Adébámiró nítorí bàbá mi ń lo Adébámiró.
Nǹkan mo agree pẹ̀lú yín sà, bọ́ ọkọ̀ tí mò ń sọ ṣe rí Adésànyà tẹ́ ẹ gbọ́ yìí, ìgbà tí o ní Àwùjalẹ̀ yìí la ṣẹ̀ gba Adésànyà.
Ẹ nígbà tí
Ṣé mọ̀ pé Wàsíù is a public person? Gbogbo nǹkan ẹ̀ ó wà public, ó wà ní public domain.
Mo ti fún yín lẹ́sàpù yẹn. Ẹ worú àwọn ọmọ ọ̀gá Bello, gbogbo wọn Adébáyọ̀ ló ń lò. Bàbá wọn kẹ̀ ní lo Adébáyọ̀ Sàlámì. Tó bá di lọ́la sí maybe táwọn bàbá wọn bá lọ, káwọn yẹn wá sí pé àwọn fẹ́ jọba nílùú, àwọn fẹ́ jẹ́ màkẹ́nìkan pé à àìlè jẹ́ mọ̀ kán wá pé àwọn Adébáyọ̀ Sàlámì. Àwọn tó wá bí gbà yẹn, wọ́n lè má mú orúkọ Sàlámì yẹn mọ́. Ṣé ò bá mi yín sí? But àwọn ọmọ mọ̀ pé bàbá wọn ń jẹ́ Sàlámì. Bí ọ̀rọ̀ Wàsíù ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
Wàsíù kẹ̀ is a proud Ìjẹ̀bú man. Òun ló gbé ní gbogbo àwọn Ìjẹ̀bú náà lè máa sọ tí ìyàwó mi sọ. Wàsíù kì í ṣe tó lè fọwọ́ rọ́ sẹ́yìn nínú Ìjẹ̀bú. Fìdípọ̀tẹ̀ tó ń sọ ẹ, Fìdípọ̀tẹ̀ tí Mr. Ọláyẹn sọ lẹ́ẹ̀kan ẹ̀, ìgbà tí wàá bọ̀ sí ní sìnkú, òun náà fi Wàsíù ṣe Ọ̀túnba Fìdípọ̀tẹ̀. Tẹ́ bá rí pé olórí ọmọ ọba yẹn, ẹni tó bá jẹ́, wọ́n máa ń fún wọn ní ọ̀túnba. Irú bàbá ṣùgbọ́n mi sì olórí ọmọ ọba ló jẹ, òun ní Ọ̀túnba Atúnwàṣe. Tí ò bá mi sí Ọ̀túnba Atúnwàṣe, èyí tí Mr. Ọláyẹn pọ̀ Ọ̀túnba Balógun, no, it was.
Ẹ ṣé gan sà.
Ẹ correct yín bẹ́ẹ̀, kò ń ṣe atúwàṣe ló ń jẹ́ o, atúwàṣẹ, túwàṣẹ ló ń pè, kò yẹ atúwàṣe, túwàṣẹ in Ìjẹ̀bú language.
Ok, Mr. Martin, ẹ kalẹ́ o. Ẹ bá contribute kó má dàbí pé mi ò pè mi ò, òun ló jẹ́ kí gbé gbogbo yín wọlé kí n tó máa lọ.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́. Ẹ kalẹ́ àti mọ̀rin.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ gbogbo ilé. Number one, lórí Mr Easy tí wọ́n ń pa ìtàn Ọ̀yọ́, tí wọ́n sọ yí pé ọba president.
Bàbá Tẹ́jú Oṣó, bàbá Tẹ́jú Oṣó tó jọ Tẹ́jú Oṣó tó wà ní Ọ̀ṣílẹ̀ Òkè Ọ̀nà. Nínú ilé ọba, kì í ṣe bàbá ẹ̀, ìyá ẹ̀ náà bí nínú ilé ọba.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ yẹn.
Ọ̀ṣílẹ̀ Òkè Ọ̀nà tèmi tó wà níbẹ̀, ìyá ẹ̀ náà bí nílé ọba. So it's the same thing, ilé ìyá, ilé bàbá.
Ah, ẹ jẹ́ àwọn nǹkan tó máa, ẹ jẹ́ àwọn ẹni tó máa jẹ́ láàárín before January, a máa mọ ibi tó ń lọ. Mr. Martin.
Ẹ kalẹ́ jàre, sísábì.
Ẹ kalẹ́ sà.
Yes.
Ṣé o bá mi
Ní ti
Ẹ go ahead, Mr. Martin.
Ní ti Mr Easy tí ń pa ìtàn Ọ̀yọ́ pé ọba Aláàfin tìsín, pé family rẹ̀ kankan ò jọba rí. Bàbá bàbá rẹ̀ ó jẹ Aláàfin of Ọ̀yọ́. Tẹ́ bá dé Ìbàdàn, ẹ lọ sí Òkè Àrẹ̀mọ. Nígbà tí bàbá rẹ̀ tó yẹ tó bá kan bàbá rẹ̀ tí wọn ò fi jẹ́ ló wá sí Ìbàdàn tó wá di Òkè Àrẹ̀mọ. Later, nígbà tẹ́ni yẹn kú ni wọ́n wá gbé bàbá rẹ̀ lọ Ọ̀yọ́ padà, ló fi wá di Aláàfin, bàbá bàbá rẹ̀. So wọ́n fẹ́ sideline family Ọ̀wọ́ Adé ni wọ́n fi ṣe gazette sí two families, but torí pé Governor Ṣèyí Mákindé ó listen to everyone ló fi kan president Aláàfin.
Bàbá tó dẹ̀ dífá, bàbá tó dífá, ẹ lọ wo bàbá yẹn when he was vice chancellor, University of Ọbáfẹ́mi University. Kìí ṣe bàbá tí ń ṣe màdàrú. Ẹ lọ kún ó lọ wò dáadáa. When you are talking about tradition, this bàbá tó dífá, bàbá Professor Wande Abímbọ́lá, ẹ lọ wò wọ́n, kò ní bad record. So he followed the normal process. So ẹ jọ, tá a bá ti ń sọ ìtàn, ẹ tẹ́ ẹ bá ti mọ ìtàn, ẹ yé máa sọ ìtàn ìlú tẹ́ ẹ mọ̀. So lórí ti Bra Wasiu ṣẹ́rí, mo believe nínú nǹkan kan tí mo believe ni pé kàkà kọ́mọdé pa mí láyò máa fòjòrókun ní àwọn Ìjẹ̀bú òfìṣe. Ìjẹ̀bú sì rè, ìgbàgbọ́ òní ká mọ̀ sọ̀rọ̀ ní tiwọn. Ìgbàgbọ́ òní ká mọ̀ sọ̀rọ̀, gbogbo ohun tí ó bá ná wọn ni wọn ò ná. Wàsíù ò lè débẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀, Sister Maureen. Gbogbo ohun tí ó bá ná Ìjẹ̀bú, gbogbo ohun tí ó bá ná Ìjẹ̀bú, a máa ń pòwe kan pé wọ́n ní òpònú ó ₦1 sọnù, ó fi 1,000 wá pópònú ni wọ́n. Ìjẹ̀bú lè fi 2 million wá ₦1 o. Wọ́n lè fi wá o, torí nǹkan wọn ni, wọn ò sì ní fẹ́ kó bọ́ síbòmíì. So kò Ò lẹ́tọ̀ọ́, wọn ò lẹ́tọ̀ọ́ sí i.
Ẹ ṣé gan sir.
Then when they are talking, some people say enlightening, is very enlightening, ó wà exposed. Sister Maureen, Sister Maureen, a ní ọba kan, a jẹ ọba kan nìbàdàn bí bóyá tẹ bá rántí bàbá yẹn, wọ́n ń pe bàbá yẹn ní, kí lorúkọ ẹ? Mo ti gbàgbé orúkọ bàbá yìí o. Bàbá yẹn, Àṣàǹkẹ́.
Àṣàǹkẹ́.
Bàbá, ṣé bàbá gbóyìnbó?
No.
Tí Babangida bá fẹ́ bá bàbá Àṣàkẹ́ sọ̀rọ̀, Babangida máa ń gbọ̀n ni, Babangida máa ń gbọ̀n ni. Àwọn eléyìí confront Babangida, wọ́n confront àwọn military officers, military governor, àwọn Àdìsá, wọ́n bẹ̀rù bàbá pé ntẹ́ bá fẹ́ láṣẹ fún yín. Is about ṣé o lè sọ̀rọ̀, communication, ṣe ń sọ̀rọ̀. Gbogbo tí bàbá yẹn dẹ̀ fẹ́, gbogbo tí bàbá yẹn fẹ́ ni àwọn Àdìsá ṣe, ni àwọn Babangida ṣe fún bàbá yẹn, because ó vocal, ẹ lè gbé, ẹ lè yàn mẹ́bọ. So pé ó expose, ṣé gbogbo àwọn tó fẹ́ tó wá tí wọ́n jọ ń kàn, ṣé wọn expose ni? Ẹjọ́ nítorí lọ, àwọn ọmọ Ṣùbòmí, àwọn ọmọ Ṣùbòmí, kí ni calibre Wàsíù lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ Ṣùbòmí?
Ló bá tán o.
In terms of economy summit, wọ́n bá ní ẹ̀ wọ́n ṣe, ṣé Wàsíù lè mú economy summit wá sí Ìjẹ̀bú? Ah. Ẹ lórí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kàn wò pé that when we are talking about financial aspect, economic aspect, àwọn eléyìí ni kìí ṣe orin la fẹ́ kọ ní throughout for the rest of the period tọ́bọ̀ ó fi jẹ. So Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ó lè kọrin,